Bá ti kún kárán ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ọ̀gá Àdàmú Tápà, oníbodè ilẹ̀ Yorùbá, àbẹ̀gboyè yín náà ni o, akíkanjú ọmọlúàbí, the best historian of our time, ló ń kí yín kó àbọ̀ sórí ètò wa, Ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ orúkọ pé ìtàn àti àṣà wa, ohun àjogúnbá bàbá wa, bí òun ò sì ní parẹ́, bóun lọ́la bàbá wo ní wọ̀kùn, èyí náà ò ní wọ̀kùn láéláé. O lè máa gbọ́ mi fún ìgbà àkọ́kọ́, ó lè jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ìwọ́n ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi. Ìtàn Yorùbá ní ètò kan tá a ti gbé kalẹ̀ láti nǹkan bíi ọdún 14 ṣẹ́ ń lọ, ó ń pé ọdún 14 lọ ní orí ìtàkùn ayélujára Facebook tá a ti gbé ìtàn Yorùbá kalẹ̀ ní orí ìtàkùn ayélujára ní ọdún 2010 la gbé ìtàn Yorùbá lẹ̀ láti lè máa ṣe ìdánilẹ́kọ̀ọ́, ká máa sọ ìtàn àtàwọn nǹkan tó rújú àti àwọn àlọ́, ká tọpinpin, ká ṣiṣẹ́ ìwádìí nípa ìtàn. Ìdí nìyí tí bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n fi fún wa ní oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ irú ẹ̀ nílẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Bákan náà ni àwọn àjọ tó ga lágbàáyé wọ́n fún wa ní àmì ẹ̀yẹ oníràwọ̀ márùn-ún pé tá a bá sọ̀rọ̀ nípa àwọn òpìtàn láyé lónìí o, nílé èèyàn dúdú, ọ̀kan pàtàkì ní ààrẹ Laji Abbas. Bákan náà ni a gba àmì ẹ̀yẹ o akíkanjú ọmọlúàbí. Bákan náà ni Akẹyọ lọ́yọ̀ọ́ náà fún wa ní oyè oníbodè ilẹ̀ òtù pé lásìkò yìí o, ogun ẹnu àti ogun ìtàn tí wọ́n fẹ́ fi kó wa, ìwọ ni oníbodè. Ìdí nìyí tá a sì ń ṣiṣẹ́ wa Gẹ́gẹ́ bí oníbodè ilẹ̀ Yorùbá. Tá bá wá wò láti bí ọdún 14 tá a ti ń bá bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìlú, ọ̀pọ̀lọpọ̀ tán láti sọ, ọ̀pọ̀lọpọ̀ àdójúkọ láti rí, tó sì pé ó sì bá wa ní ìrókò, nítorí wípé iṣẹ́ tí a ṣẹ̀dá fi rán wa iná ni à ń jẹ́, iná ni à ń jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tán láti sọ, ọ̀pọ̀lọpọ̀ àgbéga láti ti mú bá ìtàn wa. Torí náà, àwa tá a bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tí a bá tí wo àwọn ìtàn tá a ti sọ, ẹ jẹ́ ká lọ sí orí péèjì Facebook page Ìtàn Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn bẹ́ẹ̀ tá a bá ti lọ wo àwọn fídíò, á rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìtàn. Bákan náà, tá a bá sì lọ sí orí YouTube Ìtàn Yorùbá, á rí a ní àwọn follower ta ní lórí Instagram, wọ́n lé ní 11,000, àmọ́ àìsábà lò pẹ̀lú báyìí tí lò náà. Àwọn follower ta ní lórí Instagram wa, wọ́n lé ní 11,000. Facebook tá à ń lò yìí gan, sáwọn èèyàn wò ti lé ní 280,000. Kí ni 293,000? 293,000 ní àwọn tó ń follow wa lórí Facebook. Lórí Instagram, ó jẹ́ 11,293 lórí Instagram. Kábàálẹ̀ mọ̀, òjò ti ń pa egún bọ̀, ọjọ́ ti pẹ́. Pẹ̀lú báyìí ṣe ń lo Instagram tó, ẹ wo iye èrò tó ń bẹ ń bẹ̀ nígbà wọn kàn ti rí pé ṣé péèjì Ìtàn Yorùbá ni. Kábàálẹ̀ mọ̀, kì í ṣe pé iṣẹ́ tá a dẹ̀ ń ṣe ṣe pé káyọ̀ bá lè mọ̀ wá, káyọ̀ lè gbọ́ wa. Àwọn tó mọ̀ mí, ọdún 6 àkọ́kọ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ Ìtàn Yorùbá, kò sẹ́ni tó rí àwòrán mi rí lórí social media. Ẹ lọ wo láàrin ọdún 2010 títí di September, October, November 2016. Ìgbà yẹn làwọn èèyàn ẹ̀sẹ̀ wá ń rí àwòrán mi ní 2016, nígbà tá a darapọ̀ mọ́ iléeṣẹ́ rédíò táwọn dẹ̀ ń ṣe live streaming gbà yẹn. Àwa náà fi gbọ́dà ká máa gbé àwòrán wa sí orí agbágbé a ṣe nítorí káyọ̀bá lè mọ̀ wá. Lẹ́yìn ìgbà náà, a ti ń bá ìtàn Yorùbá bọ̀. Lẹ́yìn ọdún kẹjọ, nígbòdì 2018, ẹni ọmọ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni wọ́n gbà wá ní mọ̀ràn gbà náà, ọmọ ọba Adéwálé Adétúnjì. Bàbá ni mọ́gàjí ilé Adétúnjì lónìí, ilé alùsẹ̀kẹ̀rẹ̀ mọ́lù tìṣẹ́. Àwọn ni mọ́gàjí wa ní pópó Yemọja. Ẹ̀nà àgbàgbà ààrẹ dá gúrùpù sílẹ̀ kó kó àwa tá a jẹ́ olólùfẹ́ rẹ, tá a jẹ́ ìkànjọ láti máa ṣe àtìlẹ́yìn. A rí pé wo ibi tó bá ń lọ, ìwọ nìkan ni bàbá sì fọn èyí ìgbà, ṣùgbọ́n tá bá kó wa jọ, á lè máa ṣe àtìlẹ́yìn. Àtìlẹ́yìn táwọn èèyàn wọ̀nyí ṣe iná ló sì gbé wa dé ibi tá a wà lónìí. Bákan náà, inú kulu tá a wà, ibi tá a kọ́ stúdíò wa sí, bàbá mi tó jẹ́ bẹ́rẹ̀ mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Justice Moshood Akínfẹ́mi Abbas, àwọn ni wọ́n fún wa ní ilẹ̀ tó ṣe pé tá a bá fálù rẹ̀ lónìí, ó lé ní ₦10 million. Wọ́n sì fún wa nílẹ̀ náà pé a sì fi kọ́ stúdíò. Nígbà táwọn náà wọnú stúdíò, inú wọn dùn gidi gan pé ah, kí ló tún kó lè fẹlẹ́ gan ṣe rédíò station. Mo dúpẹ́ gidi gan. Kábàálẹ̀ mọ̀ ibi tá a ti ń bá bọ̀, tá a ti ń bá bọ̀ lọ́tún lọ́sì. Pẹ̀lú ẹ̀ náà, tá a bá níṣòro ìwà torí pé ah, mo kú ní bàbá tó jẹ́ adájọ́ mi lọ bá wọn. Táwọn gan bá gbọ́n mi fúnra wọn ni wọ́n máa ń pè mí, wọ́n mọ̀, torí pé èmi gan fúnra ara mi ń kọ̀kọ́ mú ń fà débì kan, ń fà débì kan. Káwọn àgbẹ̀ ah, ẹ̀gbọ́n máa dájọ́ ni èmi fúnra mi. Ẹ sì rí ìfọlọ́pàá kóyàn rí tó o bá gbé wá ọba mi lé Ìbàdàn ní mí, nìbàdàn la wà tá a ti ń ṣàyé, nìbàdàn la wà. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Mo tún ti rí fídíò mi, ìkan tó ti jáde, òun náà tó ti gbé ìwo bíwo ewúrẹ́ ni ó, bíwo ìwo ewúrẹ́ ni ọ̀jẹ̀, ìwo àwọn mìsòrò Haúsá tó náà gbé jáde tí ń sẹ́ èpè sinimá tí àsìkò tá a wà yìí o, àsìkò èpè láwà yìí o, mo fẹ́ ṣépè o, ẹ mo fẹ́ ṣépè o, àsìkò èpè láwà. Ṣe rí Àdàmú gbọ́n, Àdàmú gbọ́n. Tẹ bá wò gbà tí àwọn Yèyé Dára, Kóìkì, Awíkóńkó, Àlìmọ́rùfù, gbogbo wọn ń gbà yẹn tó wọ́n ń fún wọn lépè, àwọn ọmọ Yorùbá náà ni ó tì í ta yọ wàá mórí wọlé kí wọ́n máa fọmọ Yorùbá lépè. Ṣé káwa gbogbo wọn wá sì mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ni wọ́n máa dá padà orí àwọn wọn ni ó lọ tí wọ́n wàá fi orí tòun lẹ̀. Gbogbo èpè tí wọ́n ń sẹ́hun, orí Àdàmú Tápà, Gani Àdàmú Tápà, orí rẹ̀ lè pé ń lọ, orí ẹ̀ lè pé ń lọ. Ó gbọ́n gan. Ẹ rí i pé mo sọ wàláì, mo tó fọlọ́ ọba búra, Àdàmú olóògùn ó ní àfọ̀sẹ́ngbà kan ó ní, ṣùgbọ́n wọ́n ti bàjẹ́ mọ́ lọ́wọ́. I'm telling you the truth. Èmi ọmọ àfáà lèmi, àfáà lèmi, káwò tó bá yẹn jà wọ́ wọ́n wò. Èmi tẹ̀ rò pé olóògùn ni kí wọ́n lọ kó ní kò sí ìkẹ́kẹ́ korofónì, korofónì ilé wa lẹ́kọ̀ọ́ kí ní lé karankarankarankaran yìí. Ẹlẹ́ẹ̀kejì, ó wá ń fi àṣírí àwọn èèyàn kan wá hàn. Ẹ wo àwọn òpònú tí gbogbo wọn ń bọ́ sórí social media.
Ní láwọn ń gbé àpọ̀ṣẹ, àwọn ń gbé kinní kan. So wọ́n wá ń jẹ́ ìdójútì fúnlẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí, ní sẹ́túrì tá a wà yìí, ó wá ń jẹ́ ìdójútì ńlá fún wa. Ẹ̀yin tá ẹ̀ ń ṣépè, ẹjọ́ máa fún wa ní gbèdéke o. Ìgbà báyìí tó tẹ́ bá fẹ́ mọ̀ pé lóògùn ẹ̀ mọ̀ tẹ́ ṣe, bóyá ẹ mú bí adìẹ àbẹ́ran, ẹ kọ́kọ́ ṣépè fún náà kó kú lójú ẹsẹ̀, káwa rí pé ìbẹ̀lẹ̀ ló ti máa bà wá gbé ha kìíní kọ̀ǹfàmù o. Ọba Solomon ti tàṣírí yín, ẹ̀yin wèrè nàkì. Ọba Solomon ní nǹkan bí ọdún tó lọ kọ́ lọ́ba Solomon tàṣírí gbogbo yín, ní tú àṣírí yín, ẹ̀ lóògùn. Tẹ́ ẹ bá lóògùn, ẹ lọ kojú àwọn Fúlàní. Àgọ́ ààrẹ ní ìsìn, àwọn Fúlàní tó pààyàn ń bẹ̀ mọ́jú, wọ́n pààyàn ń bẹ̀ lágọ̀ọ́ ààrẹ, tó ṣe pé alága ìjọba ìbílẹ̀ ẹ̀bẹ̀ lọ, táwọn bandits wá bẹ̀. Ẹ lọ ọbẹ̀, ẹ lọ ẹgbẹ́ fètùgbètù yín, àfọ̀ṣẹ yín lọ. Ẹ má ran kùkú ìdí mọ́ mi, ẹ má ran kùkú ìdí. Ẹ̀yin lóògùn ilẹ̀ ẹ̀fín ògùn pé àwọn Fúlàní wá ká sì rí wọn, kẹ́ ẹ mú wọn, ká bá gbogbo ìbọn wọn lọ́wọ́ wọn. Irọ́ lẹ̀ ń pẹ́ ẹ̀ lóògùn. Èyí á máa fi kámẹ́rà, èyí á máa gbóògùn sórí kámẹ́rà. Níbo níbo? Irọ́ lẹ̀ ń pa, irọ́ irọ́ lẹ̀ ń pa. Àwọn èèyàn ń pè mí, Ààrẹ Lájí Àbáàsì, ẹ múra dáadáa, múra dáadáa. Láwọn tí wọ́n ṣeré mọ́dé lórí àwọn wo, lórí àwọn wo nìkan múra? Àní bókìtì ọ̀gán bá jìn, orí ara rẹ̀ ní jìn ilé. Lórí àwọn wo ni wọ́n múra? Wọ́n múra dáadáa. Bẹ́ẹ̀ni gán ṣàṣírà mi kò lè ràn mí, èmi gángan fúnra mi, bí mo bá ṣàṣírà mi kò lè ràn mí. Wọ́n múra dáadáa lórí àwọn dìdìrìn tí wọ́n ń ṣe dírámà, ẹni kí n múra dáadáa sí. Èmi tí ẹ ti gbàgbé lánàá nígbà mo parí program tí mo wo dìdìrín wọn tí wọ́n ṣe tán, èmi kàn sùn lọ, mo pẹ́ jí lónìí náà lọ́sàn-án tí mo ní kí n tiẹ̀ sinmi torí kọ́ ọ̀pọ̀ kọ́ àwọn èèyàn náà wọ́n tó jí mi. Nígbà mo kàn ra yí, mo fi fóònù sálẹ̀ kọ́ mo sáà ń gbà látàárọ̀. Níṣẹ́ lèmi ń sùn, máa ní ha, olúwa mi, àsógòrò ni àwọn ará bíi fún mi. Ádámù ọ̀kárìláì, Ádámù ọ̀kárìláì, ògóró ń ṣiṣẹ́ o, ó ṣiṣẹ́ o. Mo sùn dáadáa o, mo sùn wọ̀ọ́rọ́wọ́ o, mo nàpá wọ́ọ́rọ́wọ́ o, mo nẹsẹ̀ wọ̀ọ́rọ́wọ́ o, mo dìde wọ́ọ́rọ́wọ́ o. Àdàmú ọ̀kárìláì, ògùn oró ni. Ṣùgbọ́n now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí àti àwọn tó lẹ́nu nílùú wípé ká gbé ìgbésẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń jáde sórí social media yẹn, ká kó wọn, pàápàá ẹni tó sọ yí pé ẹran Ògún lòun léè, tó túmọ̀ sí pé Gani ti fún wọn láṣẹ kí wọ́n pa mí. Bó ṣe pé ìdí ẹ̀ torí Yorùbá ni wá, gbogbo aláṣìgbọ́n Yorùbá. Ṣùgbọ́n mi ò tí ì bá wọn yẹn ní díì tí Àdàmú pé kò ní lè travel kúrò ní Nàìjíríà yìí ni mo kọ́kọ́ la mú gbọ́, tó ṣe pé ó ní Germany passport lọ́wọ́, ó dẹ̀ ní UK passport lọ́wọ́, visa lọ́wọ́, ó ní visa wọn lọ́wọ́. Ìyẹn làwa kọ́kọ́ gbégbèsè, àwa fẹ́ èèyàn mímọ̀ sọ̀rọ̀ làwa kọ́kọ́ gbégbèsè lé lórí. Tí ó bá ti lè jáde, kó jókòó ní tí ò ní ríbi kankan sá lọ, àwa ẹsẹ̀ wàá jọ bẹ̀rẹ̀ fíìmù. Sẹ́ni gbogbo ohun tá à ń ṣe yìí, ìpolówó ọjà sinimá ni o. Ẹnìkan ọbẹ̀ nínú èmi àti Àdàmú, ẹnìkan ọbẹ̀ ẹnìkan. I'm telling you the truth. Nínú èmi àti Àdàmú, ẹnìkan ọbẹ̀ ẹnìkan. Ẹ máa wo tí ó ṣẹlẹ̀ o, ẹ máa wo tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ wa tí wọ́n ń jáde, mi ò ní ẹ̀rí pé mo ti sọ, mi ò ní èpè ṣẹ́ fún ojúlówó ọmọ Yorùbá kan. Olórí burúkú wèrè Àdàmú Tápà ní ọmọ gba ìpè tí ń rán wọn jáde. Àwọn àjẹ́ yèyé dára, yèyé dára, ẹ serious. Gbogbo pósó yèyé dára, yèyé dára nígbà tí àwọn àjẹ́ márùn ni wọ́n gbé jáde fún yèyé dára. Àjẹ́ kan wọ́n ti gbé jáde fún ẹ póbí ilẹ̀ yìí lẹ́jọ́ wọ́n kàjẹ́ márùn jáde. Ọkùnrin sì lèmi, oṣólókù tí wọ́n máa kó jáde. Èmi wizard, èmi oṣó ń tẹ́ra yín. Mo sọ sẹ́ni kìíní kan bẹ tí ò yá gbogbo àwọn ẹ̀rí pé àní mo sọ pé wọn ò lóògùn. Àwọn bàbá wa béèyàn ọba jà, wọ́n kọ́kọ́ lè wò ẹni táwọn fẹ́ bá jà yìí. Ìgbà tẹ́mi rò pé mi fẹ́ jà, táwọn èèyàn pè mí pé ká jà, wọ́n bá wọ̀n bọ́ ẹlẹ́wọ̀ ẹ̀ tẹ̀ já wẹ̀lì, wọ́n bá ní wà láì kò lóògùn pó fúyẹ́. Èmi fẹ́ kí wọ́n kó oògùn ẹ̀. Mo tún sọ nǹkan bẹ́lẹ̀ Yorùbá, mo fẹ́ kí wọ́n kó oògùn ẹ̀ wá, tí wọ́n sì kó tá a sì fi hàn yín pé oògùn tẹ́ kó nílé rẹ̀ ni.
Ewé ọmọ àjísà, Ọlọ́run fẹ́ nìkan jẹ́ nìkan lọ. Wàláì, mo tó sọ, Ọlọ́run fẹ́ nìkan ju ẹnìkan lọ. Bí àwọn onírọ́ ṣe pọ̀ nílẹ̀ Yorùbá làwọn olóòótọ́ wà. Lónìí olónìí, mo máa ya àwọn ológun, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ti pè mí, mo mọ iye àwọn àáfàá, mo mọ iye àwọn pásítọ̀ tí wọ́n ti pè mí. Iṣẹ́ tí mò ń ṣe mi ìdásí ara mi jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n mọ̀ pọ̀ máa lè ní ẹ̀yẹ sọmọ Yorùbá náà. Èyí sì lè tàn yàn. Ẹ lè rí babaláwo tó mọ fáyánrányán kéèyàn tán láyé. Tí wọ́n bá ti dàálẹ̀, wọ́n mọ ibi tí wọ́n ń lọ. Gbogbo èèyàn lèyàn lè tàn. Babaláwo tó bá mọ ifá yánranyán ẹ̀ lè tàn. Ìtọ́ jẹ́ yóò sọ, ìmọ̀ ń bẹ́ńbẹ́, ọgbọ́n ń bẹ́ńbẹ́ nínú ifá. Ṣe ẹ̀ ń ṣe rádaràda lórí kinní. Èmi ò láwọn yẹn bá fa wàhálà. Ọmọ wa ni wọ́n. Ọlọ́run ò sì ní jẹ́ kéèdì ó dì wá débi pé àwa la fẹ́ sọmọ wa níbi pọ̀rọ̀ ẹ̀yìn èèyàn. Lóòótọ́ ìlú ọmọ bí wa pé sáwọn ilé ọ̀wà ní làákàyè ni. Àdàmú gangan ló jẹ mépè. Àdàmú, ẹ mọ̀ pé wọ́n ti wọ́n fún tẹ́lẹ̀ pé wèrè tó ti sí ọ́ rí o, yóò sì tún padà sí ọ lára. Iná ní èpè tí wọ́n wá ń sẹ́ ní ìsìn tí ó wàá padà sọ́dọ̀ rẹ̀. Ẹ ríran wò, ẹ ríran wò. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ bẹ́yìn ò mọ̀. Àdàmú ò mọ̀ nǹkan kan palẹ̀ Yorùbá. Mò ń sọ fún, I'm telling you the truth, I'm telling you the truth. Ọ̀pọ̀lọpọ̀ kan lẹ́lẹ̀ Yorùbá tó mọ̀ kan dágbádá kiri yanranyanran. Kí lọ́jọ́ orí rẹ̀? Àdàmú èèwọ̀ 50 irọ́ ní pa lótòlẹ́ níjọ́ máa wá gbádá kó fi lè dàbí èèyàn. Tọ́ ọ bá gbére ẹ̀ pamọ́ pé káyé ọmọ rẹ̀ ò lè gbére ẹ̀ pamọ́ fọlọ́run. Now, ilẹ̀ Yorùbá tiwantiwa, ojúṣe àwa ọmọ Yorùbá ni láti dáàbò bo ilẹ̀ Yorùbá lásìkò yìí. Gbogbo àwọn North ní ìsìn, wọ́n ń múra, wọ́n fẹ́ ṣe rally. Àwọn alábọ̀dé kan náà bẹ́ẹ̀ láti gbógun ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gbogbo àwa Yorùbá àlépera wa, à ń pariwo àpérò ilẹ̀ Yorùbá. Ọ̀nà wo la fẹ́ gbé gbà tí a fi ṣe àtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Former president Nàìjíríà, nígbà tó gbọ́n tí Babangida sọ, Yakubu Gowon ọlọ́ba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ní gbẹngbẹ́ng làwọn ṣàtìlẹ́yìn fún. Ẹ̀wọ̀n tí wọ́n fojú tí wọ́n náà rí ń bẹ̀ yẹn ní gbogbo Plateau, gbogbo ọ̀dọ́ wọn ń bẹ̀ yẹn. Ẹ̀wọ̀n tí wọ́n fojú wọn rí, àwọn Fúlàní, gbẹngbẹ́ng làwọn ṣàtìlẹ́yìn fún wọn. Gbogbo oyún kò tó ká ronú, kò tó ká ronú. Ọrọ̀ ajé Nàìjíríà ò tíì sí lọ́wọ́ wa, ọwọ́ àwọn ọ̀tá Yorùbá ló wà. Kí ló dé tí o gbójoojúmọ́ ni dọ́là ń fò, ní ń fò, ní ń fò? Ṣùgbọ́n ọ̀nà àbáyọ ti ń wà. Tá a bá rí wípé sanction Niger àtàwọn orílẹ̀-èdè kan, aṣíwájú ti gbé, wọ́n ti lift ban tí wọ́n gbélé wọn lórí. Ọ̀pọ̀lọpọ̀ kò ní yẹ̀yẹ̀ èèyàn. Ẹ jẹ́ ń já yín sí i torí Àdàmú ẹ̀ lè gbélé lẹ́nu Àdàmú, torí bí ó ṣe gba owó local government ní wáàkì, bí gbogbo ilẹ̀ Yorùbá ó ṣe gbé contract fún tí wọ́n tó fún ní ₦10 billion ilé wáàkì. Ẹ mọ̀ pé 6 billion rẹ̀ ti rá sọ́dọ̀ àwọn EFCC, kò rí gbà. Gbogbo àwọn OPC tí wọ́n ń jà ní àwọn tí wọ́n ń bìjà rẹ̀, tí wọ́n ń ṣépè, ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ táwọn ò mọ̀. Owó tí wọ́n fún wọn láyé Jonathan, gbogbo àwọn OPC káàkiri kí wọ́n máa gbádùn ní kárígbá, mo ti ra mọ́tò, èmi ti kọ́lé. Àdàmú kó gbogbo owó ìsákàǹtì ìyàwó àtàwọn ọmọ rẹ̀, àwọn EFCC sì lọ, wọ́n sì gbẹ́sẹ̀ lé. Ẹni kádàmọ́ wá jáde kó wá fi alálẹ̀ búra sí i tí bá parọ́ mọ́. I'm telling you the truth. Lówó tó fún wọn, gbogbo àwọn àgbàgbọ́ OPC tẹ́ wá kú lónìí yìí náà, wọ́n máa ń gbà náà o. Gbogbo wọn náà wọ́n jáde ńgbà yẹn tẹ́jọ́ wọn yèyé dára lépè èpè sàkámàǹjẹ, gbogbo wọn wọ́n máa ń gbà náà o. Ṣùgbọ́n tá a bá fẹ́ yàn láfẹ́ jù, àìríran láṣìṣe rẹ̀ àfijọ́ tó bá ṣe fún wa. Mo rántí pé ńgbà táwọn yèyé dára ń bú Ààrẹ Ọ̀nà Kakanfò lọ wo sóògbà náà, èmi lèmi kọ́kọ́ jáde tí mo bá gbogbo wọn wí àtàwọn abúkòkò yìí pé Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ń bú ìbá bẹ́ẹ̀ nìkan ni, ọkọ ẹnìkan ni, ẹgbẹ́ ẹnìkan ni, tí mo dẹ̀ bá wọn wí ńgbà náà láti pẹ̀tù sọ̀rọ̀ yìí. Nígbà táwọn OPC náà jáde tí wọ́n ń ṣépè mú, bó lẹ ṣe rò pé yóò rí? Ẹ̀ ń bú ẹ tó lérò lẹ́yìn gbogbo ẹ. Mo ṣàlàyé ńgbà yẹn, mo dẹ̀ tó bá àwọn OPC, mo tún bẹ̀ wọ́n, mo pàrọwà, mo tún pé Comrade Rotimi Olúmọ personally ńgbà yẹn, torí mo ti mọ Comrade Rotimi Olúmọ as back as 2017. Mo gbé wọn wá sórí live radio ńgbàgbà yẹn. Mo ń ṣe program tá à ń pè ní Odùduwà. Mo máa ń gbá àwọn ọba, àwọn èèkàn nílẹ̀ Yorùbá, gbogbo agbásàgà mo máa ń gbé wá pé ẹ jèbù rẹ, pé kí la fẹ́ jẹ lérè tí àwọn yèyé dára bá tiẹ̀ bú Kakanfò, kí lẹ̀yin fẹ́ jẹ lérè pé kẹ́ ẹ gbé àfọ̀ṣẹ, kẹ́ ẹ máa bú, kẹ́ ẹ máa ṣépè fún wọn? Sílẹ̀ Yorùbá ṣe tá a bá lọ́wọ́ àwọn bàbá wa nu nígbà nìyẹn o.
Now, gbogbo àìpè tí wọ́n wá ṣẹ́ fáwọn yèyé dára ń gbà náà, ipa tí wọ́n pòsè ara kọ́ ló fi san. Ìwọ tó ò sí ń bẹ̀ ń gbọ́ Ọlọ́run dá mi, ìwọ tó ò sí ń bẹ̀ ń gbọ́ Ọlọ́run kọ kádàrá mi, o ò ní sí ń bẹ̀ níjọ́ tọ́lọ́run ọba ní dáadáa mi ọmọdé, níjọ́ tí bàbá máa gùn bọ́ bá sì ń bẹ̀ ń bẹ̀, ọmọ gbé yàrá wò náà ta ni. Ọ̀pọ̀lọpọ̀ mo rí kan tó lọ́mọ Ìbàdàn lòun tí ń júwe agboolé wọn. So ṣùgbọ́n kò kí ni a fẹ́ ṣe àlè bínú. Ọ̀la ní ìsìn mo ní mítì pẹ̀lú àwọn Ìbàdàn warlord, gbogbo ilẹ̀ tún rí, mo ní mítì pẹ̀lú wọn. Sẹ́mi tó ṣe pé odidi sẹ́ẹ̀lù ń bẹ lọ́wọ́, tó wọn bá jẹ́ ọmọ Ìbàdàn, tó bá sì láwọn òbí ńlé tẹ́ sì lè pìtàn fún ọ, wọ́n sọ fún ọ pé síbi tó fẹ́ lọ kọ dorí kọ ní, wọn ò ní sọ fún ọ pé ẹ̀yìn rẹ fẹ́ lọ forí sọ àpáta. Àwọn nǹkan kan ń bẹ nílẹ̀ Yorùbá tó ta kókó, mo ti sọ irú ẹ̀ fún wa. Ṣèbí Gani kógun lọ sí Ọ̀wọ̀, ààfin Ọlọ́wọ̀, ibẹ̀ ló ti kan sáárù torí ẹ̀ ti yí wálé. Ẹnìkan ọ̀dánwò rí torí bá ń ṣe ọ̀rọ̀ ọ̀pọ̀ à ń sọ̀rọ̀ sẹ́nu. Ṣèbí ààfin Ọlọ́wọ̀, bí gbogbo òlú bá ti láwọn ya wèrè tó, gbogbo òlú ṣe láwọn ya wèrè tó, nígbà tó ń gun Ọ̀yọ́ wọ́n pọ̀ wọ̀tì, nígbà tó ń gun Bìíní wọ́n pa Ọ̀wọ̀ tì, nígbà Ìbàdàn gbèrò wọ́n pa Ọ̀wọ̀ tì. Ọ̀wọ̀ ni Gani kó ogun lọ láàfin Ọlọ́wọ̀. Ẹ bá ń béèrè pé kí ni wọ́n bá bọ̀. Ẹ béèrè lọ́gbà àwọn OPC tó lọ, ẹ bá ń béèrè pé kí ló ṣẹlẹ̀ sí Gani tí wọ́n fi rá lókùn tí wọ́n fi gbé lọ tọ́jú. Ṣe rò pé rọ́ ni? Mi ò nídìí láti ra Àràbù kí n tó sọ̀rọ̀. I will just tell the truth. Mo sọ fún ọ pé gbogbo kí ni lọ́lẹ̀ Yorùbá, Gani ló kọ́kọ́ gbé ogun pé òun nígbà tí èsè Yorùbá tó ṣe pé tápà ni kò mọ tí wọ́n ń pè lọ́wọ́. Ṣé ẹ ti gbàgbé ẹ tí ò níyì nílùú rẹ̀? Ṣẹ̀bẹ́mi ni wọ́n pè ní Ìbàdàn wọ́ọ̀lọ́ọ̀dún pè tí gbogbo Olúbàdàn bẹ́ńbẹ́, gbogbo àwọn èèkàn Ìbàdàn, gbogbo òdílé jagunjagun Ìbàdàn ní bẹ́ńbẹ́, tí mo sì lọ deliver lecture fún wọn. Ẹ tún rí níta tún ṣe lọ́la, ẹ wàá rí níta ṣe ní March 2 tàbí ṣàṣekágbẹ́ ní mọ̀pó padà again. Kí ló dé? Ṣùgbọ́n táwọn àgbà, àwọn àgbà pè mí pé kí n mo ní ẹ máa wò ó, mo ní ẹ yóò sì rán àwọn ọmọ ẹ̀ jáde tí wọ́n ó gbé pè tí wọ́n gbà fọ̀sẹ̀ jáde. Mo mọ̀ ó sì gbọ́n, ó fẹ́ kí wọ́n shift kìíní yẹn kúrò lórí òun, kó wá ṣe pé gbogbo táwọn èèyàn bá èpè àti àṣàṣì táwọn èèyàn bá ń ṣe orí àwọn ọmọ wa ní ọmọ lọ. Rárá o, rárá o, àní ṣépè fún wọn. Ẹ wo bọ́sẹ̀ ti Ọ̀dẹ́dá ní Ògùn State tóun ń sọ̀rọ̀, ó ní òun gan, ó ní tó mọ̀ nípa Gani o, ṣùgbọ́n eye service àtẹnujẹ lásán pé kó sọ́ra. Ìwọ tó ń sọ̀rọ̀ tó ń bẹ nìkan ní sọ̀rọ̀ ẹ̀ comrade, bàbá rẹ̀ ní fi ṣe gateman. Ṣé bàbá Gani lè dúró lẹ́gbẹ̀ẹ́ bàbá comrade? Ọmọrú ikú tó pa ìyá Gani tí wọ́n sọ̀tàn fún ọ débẹ̀? Òun bá àárín òpin tó olùwádìí ìjìnlẹ̀ sọ̀rọ̀. Bàbá Gani wọn sọ tó ṣẹlẹ̀ sí fún ọ, ṣùgbọ́n personal, èmi ò fẹ́ tọwọ́ bọ personality èèyàn. Ìwọ bọ́sẹ̀ gan, ọdún kelòó ní tó ti ń bára tá àrà góòkì sọ wà ń lé ọkọ ni. Ìwọ ọba láfọ̀ṣẹ tó dáa, ọba ní ohun tí wọ́n ń wí tí ń jẹ́ ọba mọ̀ ríran ríra rẹ̀, òrí tí ò ríran ríra rẹ̀, ò ríran ríra rẹ̀. Ọmọ Yorùbá náà lọ́dẹ pé rẹ ọdẹ lẹ́bí wọn ò bọ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n wọ́n wí ìwọ láṣojú àwọn àjẹ́, ìwọ aṣojú àwọn àjẹ́ wo, àjẹ́ wo sọ́wọ́ ọmọ tẹ́ ń pè lájẹ́, ìwọ ọmọ tẹ́ ń pè lájẹ́, ìwọ láṣojú àwọn àjẹ́. Níbo wọ́n ti ń pín? Ìwọ la ìwọ tó ní ₦10,000 lákàntì ó pé láṣojú àwọn àjẹ́. Gbogbo àjẹ́, àjẹ́ dúdú, àjẹ́ funfun, àjẹ́ pupa, wèrè wèrè tó wó wèrè ìnàkí tó ti wo Yorùbá fíìmù jìnnà. Ṣé gbà náà ló rò pé ṣe rí? Àjẹ́ wo ni dúdú, àjẹ́ wo funfun, àjẹ́ wo pupa? Ṣé ìtẹ́ fi ń ṣe fi kò sájẹ́ kankan tí ń jẹ́ dúdú, kò sí funfun, kò sí pupa. Ọ ní a sọ fún ọ, a wàá béèrè pé àwọn wo nìyá olójú mẹ́jọ lẹ́yìn, olójú mẹ́jọ níwájú? Àwọn ìyá mi eléyín mẹ́jọ tó ń bẹ, mẹ́rin lókè, mẹ́rin nísàlẹ̀. Wọ́n máa ń jí wọ́n dìde ni tí wọ́n fi lọ ọjà. Tí wọ́n bá sì jí wọn dìde, tí wọ́n bá jà, ìjì wọn fi ń jà, wọ́n tó lọ dá wọn padà, ẹ lọ sùn. Níjọ́ ọ̀rọ̀ ó sì bẹ̀rẹ̀ tí wọ́n kọ́kọ́ jí wọn. Tó o bá mọ̀, lọ sí Ọ̀tà, lọ béèrè tí ń jẹ́ agbára àjẹ́ lọ́tà. Dáradára ìwọ ẹgbẹ́ gbà tẹ́ ẹ̀ jáde ẹ̀lẹ̀ máa ń sọ fún yín pé àwa kọjá mọ̀kánná ògùn, èyí lẹ̀ ń kó ògùn kí mo ti kọjá mọ̀kámọ̀ ìyẹn ti pẹ́. Ògùn lẹ́ ń kó kí ti ń jọ yín lójú. Pàǹdùkú ṣé tí Yorùbá ń pè lóògùn ni?
Ẹlòmíín rò pé àfọ̀ṣẹ ni wo tá a gbé lọ́wọ́, àṣẹ ni tá a gbé lọ́wọ́. Àṣẹ ń bẹ́ńlẹ̀ Yorùbá, àmọ́ níbi tí Yorùbá ń fi sí. Rọ́dẹ̀rọ̀dẹ̀ oṣù. Àwọn ìyá parí iṣẹ́ tán, wọ́n wá ń padà lọ. Àṣẹ tọ́lọ́run fún wọn kí wọ́n fi lọ jà, wọ́n fẹ́ lọ dá padà. Ilẹ̀ wọn bá pàdé bàbá mi láàlú ògiri òkú. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ìyá, níbo lẹ́ ń lọ? À, Elédùmarè ló rán wa ṣẹ́, a sì ti jíṣẹ́ tó rán wa, a fẹ́ lọ dá àṣẹ tó fún wa padà. À, báyìí lẹ́gọ̀ tó ìbá tó bá ṣe pé ayọ̀kẹ́ tó nínú ni ìbá ṣe kí ni ìbá wá fi ilẹ̀ fún yín, ó ní míì ní ẹ máa mú un lọ, ẹ lọ dá kí ni padà. Làwọn ìyá bá gbà ní ẹ bá pínra wọn. Àwọn kan bẹ̀ wọ́n ní kílẹ̀ yóò máa fi tiyín ṣe ní tó bá fẹ́ bàjẹ́ àmọ́ fi tún ṣe. Ẹ̀yin ń kọ́, bọ́ bá lè bàjẹ́, bọ́ bá lè dá, ibẹ̀ là á wà. Ẹ̀yin ń kọ́, kódà bó nǹkan bá bàtà rò òun jẹ́ òun ò lè tún ṣe. Ìdọ̀rọ̀dẹ̀ ìwọ lọ lórí àwọn àjẹ́. Àwọn àjẹ́ tó ti lọ ní sáà tá a wà tó gbajúmọ̀, wàá dákọ̀ wọn fún mi, wàá sọ nínú ìtàn. Àwọn ìyá mi ọ̀pá kí ọ̀là kí alágogo dẹ, wàá dákọ̀ agogo wọn bó ṣe rí tẹ́ fi ń pè lágogo dẹ. Irú adé wo làwọn ìyá mi àjẹ́ ń dé? Lọ sọ́tà lọ béèrè. Àjẹ́ àkọ́kọ́ níbo lọ́kọ́kọ́ jókòó sí lọ́tà? Wọ́n wá sọ fún mi. Ìwọ lọ sojú àwọn àjẹ́, aṣojú àwọn àjẹ́. Máa gbọ́ wèrè ìnàkí, máa gbọ́ wèrè ìnàkí. Wọ́n ṣe o. Tàbá ń sọ̀rọ̀ kan míì torí tí èèyàn bá ní lè púrúfù ká lè sọ bí ó ṣe yé wa làwa fi máa ń sẹ́ ọ̀rọ̀ po, la fi máa ń sẹ́nu po tó bá di bí ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá. Tí àwọn àjẹ́ bá sì gbé ọmọ lọ́wọ́, wọ́n ó gbé lọ́wọ́ títí dọjọ́ ọkú ni. Irú ẹ̀ ní tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn ayé wọn gbé ẹ̀yọ́ ọmọ ìyàwó náà lẹ́nu wípé èèyàn kúrò ní gọ́vnọ̀ tí gbogbo àwọn ẹlòmíì tó kó gọ́vnọ̀ tí wọ́n máa sojú kòkòrò, àwọn ó ṣe sẹ́nétọ̀, àwọn ó ṣe sẹ́nétọ̀, ó jókòó jẹ́ lẹ́kọ̀ọ́ ń wò sàkùn. Ẹ wá wọ ọdún náà, ẹ wá wọ ọdún tó wá sọ pé èmi ló kàn, tó sì kàn, tó sì di ààrẹ. Ọmọ pé nǹkan ju nǹkan lọ. Ṣèbẹ́yìn ọlọ́tẹ̀ ẹlẹ́ mú Àtíkù lọ sí ìdí igi ńlá, ẹni Gani wá sọ sí báwọn ọlọ́tẹ̀ yóò joyè ẹ̀ bí léèrè. So Àtíkù ò fún lówó. Àwọn tí ọba wa pa Fúlàní nù o, tí ọba wa lé Fúlàní kú ònú gbónú o, irọ́ wo la máa pa? Irọ́ wo la máa pa? We are just deceiving ourselves. Bó o bá gbére ẹ pamọ́ páyé ọmọ rẹ, o ò lè gbére ẹ pamọ́ fọlọ́run làwa ń sọ. So wọ́n ti gbẹ́ lómi ìdìde lónìí, ìyẹn náà tó máa fọ̀sẹ̀ kíní oní fídíò ń dànà kí n sáré fi hàn wá díẹ̀ ní nǹkan torí mi ò ráyè gbogbo yẹn, àwọn ọ̀rọ̀ gidi tá a fẹ́ sọ. Ṣùgbọ́n kọ́ mọ́ dàbí ká jẹ́ káwọn èèyàn máa rí ni àwọn ọ̀rọ̀ gidi tá a fẹ́ sọ pọ̀ ìní èmi ìní tí wọ́n tó rán jáde.
Ṣé dáadáa la bá yín sà?
Ṣe ti ráfọ̀sẹ̀ lọ́wọ́ rẹ̀?
Ẹ má bínú pé mo kàn fẹ́ spend one minute pẹ̀lú yín sà. Ẹ sà, á tiẹ̀ ti ń káàkiri lẹ́nujọ́.
So inú gbogbo local government táwọn OPC wà ní wọ́n ní wọ́n máa lọ káàkiri. Àmọ́ inú mi dùn lórí lọ́dọ̀ ẹ̀yin tẹ́ jágbàgbà OPC tẹ́ pè mí, ẹ̀yin tẹ́ jágbàgbà egun bàbá wa Fáṣẹ̀hùn ni, Renewal OPC ni, àti gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àtẹ̀yin ìkànlẹ̀ Yorùbá, àtẹ̀yin lọ́balọ́ba tẹ́ sọ pé gbẹngbẹng lẹ wà lẹ́yìn Ààrẹ Òpìtàn, àtẹ̀yin àáfà àti gbogbo yẹn. Ọmọ ẹrú kan ò ní wá dalẹ̀ Yorùbá rú. Yóò ẹrí gbogbo àwọn Yorùbá tí wọ́n ń tẹ̀lé bó ṣe ká lójú àwọn tàná, yóò ká lójú ẹ̀yin náà. Bí Aládésáwẹ̀ nìyẹn tó bá jẹ́ alábòsí, ó ṣe ọjọ́ òbí rẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lánàá, gbogbo àwọn ọba lọ, kábíyèsí wọ̀ ní rìsá lọ. Gani lọ sáàfin lẹ́nu tó mẹ́ta, wọ́n lọ ṣètò kábíyèsí Ọ̀nìrìsà jáde sí i. Ọ̀dà táwa lalábọ̀dé ọmọ Yorùbá, ẹ jẹ́ á bira wa léèrè, ẹ jẹ́ á bira wa léèrè, ta lalábọ̀dé ọmọ Yorùbá, ta lọ̀dàlẹ̀ ọmọ Yorùbá? Ìwọ tó ní God tó ní kí a lọ dìbò fún Peter Obi, tó dẹ̀ sọ fún gbogbo àwọn OPC ẹ lọ dìbò fún Peter Obi, Peter Obi torí owó tó ti gbà. Nígbà ó ṣòro fún ọ, Aṣíwájú Bọ́lá Ahmed lamọ̀rí ilé rẹ tí ń bẹ lẹ́kọ̀ọ́ tó kọ́kọ́kọ́, bàbá wa Arẹ́gbẹ́ṣọlá lọ́mọ kan fún ọ, aṣíwájú náà wọ́n mọ̀ ní wọ́n kọ́lé náà fún ọ. Nígbà ó fẹ́ ṣèyàwó pé à Aṣíwájú sùfẹ́ dó gẹ́gẹ́ bí bàbá ìyàwó. Ṣé ọ̀ wá ní nílé? Iná fi ní oṣù 2 wọ́n fi sáré kọ́lé náà fọ ìwọ lọ wáyé aláìmoore. Ọlọ́run kọ aláìmoore. Ẹ wá bá ń bè lọ́wọ́ Àdàmú Tápà. Kò sí, ẹ lọ́wọ́ gba àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ pátá, gbogbo wọn náà lọ dalẹ̀, gbogbo wọn náà wọ́n mọ. Ṣé èèyàn re ìní máa dọmọ́ nù? Èèyàn re ní máa dọmọ́ nù. Ṣé èèyàn re nù ní máa dọmọ́ nù? Ó mórí wọlé, ẹ sì fílẹ̀. Mo sọ ìjò gbúrò gbọ́, yọ mọ̀ pé àrá àwa lè fi àrá jà. Yóò gbúrò gbọ́, yọ gbọ́ gbà ó, àrá ni atú wọn ká mọ̀ sí ṣàjọ. Gbogbo nǹkan ní ìmọ̀, ó dá mi lójú, ọmọ onílé náà ni mí. Gbogbo nǹkan ní ìmọ̀. Mú ewúrẹ́, mú àgùntàn funfun àbí àgbò funfun dè mọ́lẹ̀ kó so mọ̀rìwò ọ̀pẹ mọ́. Sọ sí mọ̀ pé ẹ̀rọ rẹ̀ ọ wàá mọ̀ pé ti Ṣàngó lè yún, kì í ṣe tó nílé iná. Àbí tí bá jọ́ máa lé onílé iná, ọmọ ọ̀rá ń fẹ̀ lọ́yà kù. Ẹ̀ ń ṣépè èpè. Ṣé gbogbo èèyàn lẹ́nu pépè máa ń ràn ní ẹni tó ràn yín? Èpè yín ẹ tó sẹ́ sí ọ̀dẹ̀ ní yín, ọ̀dẹ̀ ní yín, ọ̀dẹ̀ ní yín. Ìran Ọbàtálá, àwọn èso oògùn, wọn ò sì lè so oògùn sí wọn kọ́ ràn wọ́n. Ihun tó lè ran Ọbàtálá, ẹmu ni. Ọbàtálá èmẹ́mu ilé ìwọ wọn. Kì í ṣe pé bóyá tó bá wá mẹ́mu pé bóyá àṣàṣì kan ràn wọ́n o, yóò mọ̀ lára ni. Tí wọ́n bá sì ti fún ọmọ Ọbàtálá ẹ̀rọ rẹ̀ pọ̀ mẹ́mu. Bàbá ṣe pé èèyàn lọ́mọ ń mọ̀ fún ọmọ Ọbàtálá lẹ́mu mu tó mọ̀ pé òun fẹ́ fi ṣèkà, kò sí tí ó mu, kò sí tí ó mu. Ọmọ mọ̀ pé ń fi ṣèkà fún ṣèbẹ́lẹ̀ yọ ọmọ Ọbàtálá ẹ̀ mẹ́mu, ara rẹ̀ ní sẹ́ ó ti dáhùn tí ò sì ní látúnṣe, gbogbo ara rẹ̀ ó fín ni mọ̀ tán rẹ̀. Nínú èèwọ̀ ìtọ́gbọ́n Ọbàtálá gbọ́dọ̀ mọ àti tí ò gbọ́dọ̀ jẹ, wàá sọ fún mi. Ọmọ onílé Ifẹ̀, onílé iná, wọn èyí ságùn sáwà, àwa gangan lóògùn. Ẹ bá ń bí léèrè, Olúbíkin àti Ọ̀sán Ìbíkin, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ìní Márútà àti Arútà, Márútà àti Arútà, Olúbíkin, Ọ̀sán Ìbíkin. Olúbíkin ajáwé, Ọ̀sán Ìbíkin awa egbò. Nígbà Olúbíkin já ewé, tọ́sán Ìbíkin wa egbò, ẹ bá ń bi wọ́n léèrè, wọ́n ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni àbí wọ́n ṣe papọ̀? Tó bá ṣe pé ọlọ ni wọ́n fi gún, níbo ni wọ́n ti lórí ọlọ ọ̀hún? Ta ló gbé fún wọn? Ta ló fún wọn lọ́lọ́? Tó bá ṣe pé inú odó wọn ti gún, ta ló fún wọn lódó àkọ́kọ́? Iná lọ́ra ń fi onílé náà ní tá a fún yín, ẹ sì rò pé yóò rùn wá. You are just wasting your time. Ọ̀dẹ̀ Àdàmú tí ò lóògùn, Àdàmú ògùn ló lóògùn, kò lóògùn, kò lóògùn, kò lóògùn. Kákàǹfò ká máa wọ white kì í tẹ́ bá gbé èèyàn ti yí lórí kákà Ààrẹ Ọ̀nà Kakanfò á máa wáṣọ funfun kí ẹni tó ti jẹ ìwọ̀ rẹ̀ dí. Àwa rèé o, àfọ̀ṣẹ yóò ṣiṣẹ́ o, gbẹ̀tugbẹ̀tu yóò ṣiṣẹ́ o. Èmi mò ń dá kelú kekelú kelú kekelú. Ìbàdàn, Àdàmú Ìbàdàn ni mí, ìlóògùn mọ́ mẹ́jọ́rò. Ìbàdàn ni mí, Àdàmú kèé wàhálà èésù Ìbàdàn wàhálà bí ìgbà tó gbé tá a mọ̀ ẹ́ jẹ dé ni. Àwa ga tó mọ a máa export ẹ̀ lọ síta ni. Lọ́wọ́ gba àwọn ìlú tó bá ráwọn actor ń bẹ̀ tí wọ́n ń dá kelúkelú, Ìbàdàn ni wọ́n. Ẹ pé kínní ti wà lórí afẹ́fẹ́, ẹ má bínú. Wọ́n ń pa àwọn èèyàn. Ogun State yìí lọ́sẹ̀ tó lọ ní jẹjẹ níbi táwọn wèrè wà náà tán láwọn gbá fọ̀ṣẹ́ jáde ibẹ̀ wọ́n ti lẹ́yìn ìgbà tí wọ́n gba ₦10 million tán tí wọ́n dúnyàn bí ẹ ń dú ẹran o. Wọn ò ráfọ̀ṣẹ́ gbé lọ, wọn ò lọ ṣiṣẹ́ lórí èèyàn. Aníkà ẹ jagun Fúlàní, ogun ààrẹ òpìtàn wọn bá jagun. Irú ogun tí Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń jà lẹ́yìn náà ti rí wọn sọtán. Nígbà mo sọ pé Àdàmú dáko ogun ńlá kan, Àdàmú Tápà dáko ogun ńlá kan tí Ààrẹ Ọ̀nà Kakanfò jà tó fi dáàbò bo ilẹ̀ Yorùbá, tó lọ gbé káwọn ọ̀tá Yorùbá, dáko rẹ̀ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ náà ní wí. Ṣé èyí tí ààrẹ Látòósà jà, ṣé àwọn ìran rẹ̀ kọ́ ní bá jà? Gbogbo Èkìtì parapọ̀, wọ́n ń bá Ìbàdàn jà, Ẹ̀gbá ń bá Ìbàdàn jà, Ìjẹ̀bú ń bá Ìbàdàn jà, kódà Aláàfin tó fi jẹ́ gan bá Ìbàdàn jà. Sógun sógun rẹ̀ lèyùn ìdínú. Lẹ́yìn ìgbà tí Látòósà kú tán, gbogbo Ìbàdàn ṣèpàdé pé ó ti di èèwọ̀, oyè burúkú, ẹ má gbé wọ̀ Ìbàdàn mọ́. Abíọ́lá jẹ́ tán, ó wá dẹni fún ní ìtàn. Ṣé tó ń jẹ ní Báṣọ̀run níyì lábẹ́gbàá ló ṣe wá gba Báṣọ̀run Ìbàdàn, ló fi wá gbé Kàkànfò lẹ̀.
Basọ̀run MKO Abíọ́lá kọ́ là ń pè ó, gbé lẹ̀ ni. Òun ọmọ gba orí rẹ pepper soup láàfin ṣe kẹ́yìn tó bá kú. Ṣé máa ń ṣe àwọn ìkan jáde ọlẹ́yìn ọmọ rẹ ẹgbọ́n tó wí, ṣé wọ́n ẹ̀ sin orí pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé èébú ni? Ṣé èmi ni gbogbo Kakanfò wé? Kí ló sì fà á? Kì í ṣe pé torí kankan tó special náà o. Wọ́n máa ń bá Aláàfin Ọ̀yọ́ ṣe ọ̀tá ni. Ṣe pé ó ti dọ̀tá náà ní ìsìn báyìí, torí tí ò jẹ́ ní ti ń pera rẹ̀, ó ti ń bá wa náà fa wàhálà ní ìsìn tí ò jẹ́ ní pera rẹ̀. Tó bá wá kú tá Aláàfin ó ní wọ́n lọ gbórí rẹ̀ wá pé orí wèrè ní èyí tó bá wá fẹ́ jẹ wọ́n ní só ti rí ọ̀gá rẹ̀ tó lọ bó ṣe lóun ṣe wèrè tó, orí ẹ̀ rèé o, ìwọ náà ṣọ́ra rẹ o. Wọ́n wá ẹsẹ̀ wá pa orí rẹ̀ pọ̀ mọ́ nǹkan tí wọ́n fi ṣe nǹkan àti nǹkan fún Kakanfò míì tó fẹ́ jẹ. Tí mo parọ́ ni? Wọ́n èé sin òkú Kakanfò sílé, ẹ̀yìn odi ìlú ni wọ́n ń sin wọ́n sí. Wọ́n èé sì sin orí mọ́ wọn. Ṣùgbọ́n Akíntọ́lá àti Abíọ́lá, honorary Kakanfò bíi ti Àdàmú yìí náà ni. Àdàmú ò gbowó oṣù. Mú kíní gazette tó fi ń gbowó oṣù wá kárí. Honorary ni, ò gbowó oṣù. Akakanfò tó jẹ káyìn iná ní láyé ogun. Nígbà mo wí, mo ní Kakanfò 14 láti ìjẹ ní wọ́n bá tún kéyìn ta o. Nígbà tẹ́ ẹ̀ mọ̀ tán, Kakanfò 12 àkàmọ́ Kakanfò Olúyẹdùn, Olúyẹdùn ọmọ Àfọ̀njá. Sẹ́ẹ̀ mọ̀ pé Kakanfò ní nìbàdàn? Àwa Ìbàdàn ò sì ká mọ́ Kakanfò, torí kìí ṣe bẹ́ẹ̀ ṣe ń jẹ Kakanfò wọ́n ṣe jẹ́ àwọn ni wọ́n fi jẹ́ fúnra wọn. The same thing ní Ẹdùn. Oníkòyí ló fi Ẹdùn jẹ Kakanfò kọ́ba lè jẹ́ antagonist fún Ààrẹ Ọ̀nà Kakanfò tó yè jẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́. Kí ló dẹ̀ fà? Ọba lóníkòyí, baálẹ̀ ní Tóyè jẹ Àkànní Alébíoṣù. Ṣùgbọ́n gbà náà, ó ń kálukú ọ̀bọ̀wọ̀ fún Aláàfin mọ́. Tóyè jẹ́ náà bá ti ń ríra rẹ̀ bíi pàtàkì ìdínú tí kábí ọba Adégún lórúkọ ọba náà, Adégún Oníkòyí, ló ṣe wá gbé Ẹdun, ló fi Ẹdun jẹ́ Kakanfò míì. Ṣé kò sí nínú ìtàn ní ọ̀dà? Ṣé Oníkòyí ní fìyàn jẹ Kakanfò? Kí ló dẹ̀ ló tó ń fi lo priority ni pé ṣèbọ́dọ̀ òun ní máa káwọn ẹ̀ṣọ́ wá, òun máa ń tó ènìyàn lóòótọ́ dẹ̀ ni ó sínú gbogbo àwọn baálé Ògbómọ̀ṣọ́ tọrọ ba lòun tó ń ládé, ó sínú wọn pé ọ̀dà ló fi wá fi Ẹ̀dùn jẹ Kakanfò míì. Nígbà tí Tóyè jẹ́ dẹ̀ kú tán, Aláàfin ò torí ẹ̀ promote Ẹ̀dùn sí Kakanfò, ẹlòmíì ni wọ́n tó fi jẹ Kakanfò. Ṣé mo parọ́ ni? Àwọn àgbààgbà ń bẹ. Ṣé ẹ mọ̀ pé ntí ọmọ yà yín lẹ́nu ni pé tí n bá sọ̀rọ̀, ẹ sì wádìí wá gbérò ọmọ pa ẹlẹ́nìkan ní pé Aláàfin ní kàkà wọn ní Kakanfò 15. Aláàfin kọ́ ló fi Ẹdun jẹ Kakanfò. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ ńbàdàn náà rí tí wọ́n ní 42 ọba láti jẹ́ ńbàdàn àti baálẹ̀ ní àmì. Rárá o, 37 ni Olúbàdàn tòní ní 37. Èmi lèmi dé, wọ́n máa kalágelú máwọn tòní tẹ́lẹ̀ lọ́wọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn òwe tó ti máa ṣe. Èmi lèmi dé, mo ní rárá o, tẹ́ ẹ bá fẹ́ kalágelú mọ́ àwọn tẹ́ ẹ kà mọ́ àwọn ọmọ Lágelú tó jẹ lẹ́yìn Lágelú lé 10 o, kó tó kan Mọ́yẹ̀ Okùn Adé o. Orí Mọ́yẹ̀ Okùn Adé nìbàdàn tòní ti bẹ̀rẹ̀ o. Orí mọ́ bí ìgbà tá à ń ka Ilé Ifẹ̀ láyé Odùduwà lónìí, àwọn 97 tó ti jẹ ṣáájú Odùduwà ńkọ́? Àbí ṣé Odùduwà ló bí ọba Mákin? Ṣé òun èso bá ń lé Ifẹ̀? Odùduwà ló bí ọba Lùfọ̀n? Òun èso bá ń lé Ifẹ̀? Sódùduwà ló bí Ọbàtálá? Òun èso bá ń lé Ifẹ̀? So ìtàn làwọn ń ṣiṣẹ́ ìwádìí ní kí sí pé a kàn ń lanú sọ̀rọ̀. Ṣùgbọ́n yìí tẹ́ ẹ̀ bá gbọ́ rí tó ṣe pé ọ̀rọ̀ tí gbà tí nǹkan ṣẹlẹ̀ wọ́n fi hàn yín tí wọ́n ń ka yín lára, ẹ̀ tiẹ̀ ṣèwádìí yẹn máa ń lo làákàyè yìí pé ẹ tiẹ̀ wá ná, ẹ tiẹ̀ já ṣèwádìí lórí tí ẹnì yìí sọ. Ta làwọn àgbo pìtàn ta lè lọ bá o? Ọ̀yọ́ ò jìnnà, ẹ lè lọ Ọ̀yọ́. Ọ̀yọ́ ò jìnnà. Ìtòsí ń da Àdàmú láàmú. Báṣọ̀run Ọ̀yọ́ náà wà ní OPC tẹ́lẹ̀ kó tó wá di pọ́ bọ́ sórí àpèrè bàbá rẹ̀, ó di Báṣọ̀run lọ́yọ̀ọ́. Ojú àná ló wá fi ń wò ó gbà tìbára àwọn member àwọn ní OPC ní tẹ́lẹ̀ yìí ni wá ní kíni. Béèyàn bá jẹ́ member tó bá jẹ́ OPC tẹ́lẹ̀, tó bá wá di ọba, ṣe ń sẹgbẹ́ rẹ ni? A sì ń sọ fún ọ, Aláàfin ní Kakanfò lè dọ̀bálẹ̀ fún ọ̀nà tán tó fàyà yí kanlẹ̀, tó yí ká ọ̀tún, tó yí ká òsì níwájú Báṣọ̀run. Gbà tó o mọ o sẹ́rí ìṣòro, ó sì lóun gbígbé tí ń bí mi nínú pé òun wọ̀ pẹ̀bí o, yọmọ wí òun wọ̀ pẹ̀bí. Kí ni wọ́n wí fọ́n pẹ̀bí? Bọ́ ọ bá lo ọdún 3 ní ìpẹ̀bí, èyí tí ń sọ fún ọ ní wákàtí kan ò lè gbọ́ rí.
Èmi tí mo sọ̀tọ̀ táláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyí gan gbà pé ìtàn ni mò ń sọ. Èmi tí mo sọ̀tọ̀ tí gbogbo Ọ̀yọ́ gbà pé ìtàn mò ń sọ. Nígbà ọ̀rọ̀ délẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ní ọdún tó lọ láàrin àwọn ìdílé Ọ̀já Ọ̀jásẹ̀ Fọ̀fọ́nà síná àti tí wọ́n sọ̀rọ̀, tí bàbá jáde, tí wọ́n sọ̀rọ̀, tí mo wá jáde, tí mo kò rí bẹ́ẹ̀, àwọn ọmọ wa pè mí. Gbogbo abẹ́ la kú gbọ́ lórí program oní àkọ́fẹ́ máa ń sọ mi lókè, ta ni mò ń bá sọ̀rọ̀? Ta lẹ́yìn tẹ́lẹ̀? Ààrẹ Lájí Abbas lẹ́ ń bá sọ̀rọ̀. Allahu Akbar, Allahu Akbar ló ṣe gbà. Bàbá òun ọmọ pẹ́ yìí ni gbogbo ìtàn yín tẹ̀ ń sọ òdodo ni. Gbọ́n fẹ́ kí n wá yọjú sí bàbá èmi ṣe dododo ipò pé ẹ̀rí ń bẹ ọ̀pọ̀lọpọ̀. Mo dé máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ mi kò sí lọ́wọ́ ẹlòmíì. Mo ní ẹ̀rí lọ́wọ́ gan nípa ilẹ̀ Yorùbá àti ìtàn ilẹ̀ Yorùbá. Bàbá wa ikú bàbá yèyé ń sọ Aláàfin Ọ̀yọ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní àwọn ò gbé mi, wọ́n pọ̀ fún mi. Mo mọ ìtàn, mo dẹ̀ máa sírí ilẹ̀ Yorùbá. Ṣe rò pórí mi kú nígbà mo fi ń sọ̀pọ̀tì Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ilẹ̀ Yorùbá mọ ibi tá a ti ń bọ̀ o, a mọ ibi tá a dé dúró, a sì mọ ibi tá a ń lọ. Ìtàn òpìtàn ni ó jẹ́ á mọ̀. Èmi fìtàn rí àná, mo sì fìtàn rónìí, mo wá ń fi ìtàn wòye ọ̀la. Nígbà fẹ́ bẹ̀rẹ̀, inú mi dùn, yèyé dára sọ. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ẹja support ọ̀rọ̀ Yorùbá Nation, kò lè tí ì bọ́ sí báyìí. Gbogbo àwọn yèyé dára ẹ̀ máa ń bú mi, gbogbo àwọn Yorùbá Nation máa ń bú mi. Ẹ dákun, ta mo wá bọ́ọ̀ta tí mo fún lépè? Mo sáà ń luni lójú kan náà ni kókó kókó, díẹ̀díẹ̀ ń yáwọn èèyàn, díẹ̀díẹ̀ ń yáwọn èèyàn. Mo ráwọn tó ṣe wípé nínú àwọn tó jẹ́ olólùfẹ́ mi, wọn ò ta sí mi mọ́. Mo ní ẹ̀ ilé ilé lọ́mọ ìran ya kan yìí fúnra wọn lè tó sọ wípé ààrẹ àkòyé wọn gbà náà ni. Mo ní ṣé ẹ sì rò pé Tinubu ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá? Sówó ni pẹ̀lú éèjì rẹ̀, sówó ni Tinubu tún wá kí lẹ́yìn kí bàbá máa jẹ ẹ̀dọ̀ ẹran? Sówó ni tún wá ìyín tó kù lọ́fẹ́ ló fúnlẹ̀ Yorùbá ni. Sówó ní wá kí ni kí lẹ rò pé Tinubu tún wá láyé ìtọ́lọ́hun ò tí ì fún? Kí lẹ rò pé tún wá tọ́lọ́hun? Agbára rẹ̀ ká gbogbo ilẹ̀ Yorùbá. Àtẹ̀tí èsè tí wọ́n jọ sínú ẹgbẹ́ òṣèlú kan náà, wọ́n mọ̀ pé Yorùbá máa ń ní aṣíwájú. Kò sí nǹkan míì tí mo fi gbà fún Òṣòkòmọlẹ̀, irúnmọlẹ̀ tí ń jẹ Indomie, Gọ́fúnà Ayọ̀délé Fáyọ̀ṣe. Òun wà ní ẹgbẹ́ òṣèlú PDP. Ọgbà tá a ṣe àtìlẹ́yìn fún Buhari tọ́tọ́ dàbújá tí wọ́n dọwọ́ rú, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní so òkú ọ̀rọ̀ sí Tinubu. Fáyọ̀ṣe ló dìde pé láílẹ̀ mọ́gbèrú ẹ̀ wá, aṣíwájú wa ni nìyẹn nílẹ̀ Yorùbá, òun ò sì ní gbà kẹ́nìkan kó rí fín. Gómìnà ẹgbẹ́ òṣèlú APC mélòó ló jáde sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ńgbà náà? Ní táwa mọ̀ nílẹ̀ Yorùbá nìyẹn, à ń dìde síra wa ni, à ń fọwọ́sowọ́pọ̀ ni. Ọ̀rọ̀ ẹ̀yà kọ́, ọ̀rọ̀ ìlú kọ́, ọ̀rọ̀ òṣèlú kọ́. Ṣùgbọ́n tí ì bá sára wa tó fẹ́ mọ̀ dàní wa lájẹgbẹ́ mọ̀ irọ́ o, tápà lélẹ̀ o, ìdá tápà lélẹ̀ o, ẹni ọwọ́ adá kọ sẹ́ni gbogbo ẹ̀yin tẹ̀ kàn ń jáde, ẹ̀yin náà tiẹ̀ pé ọ̀gá ọ̀gá, ẹ jọ̀ọ́, káàtì ẹ̀ fi lè pọ ọmọkùnrin lẹ́nu mọ́, ẹ sọ ìtàn bàbá yín márùn-ún nílùú yín. Ẹ wá sọ̀tàn bàbá yín márùn-ún pé ọ̀gá, káàtì ẹ̀ fi lè pa lẹ́nu mọ́. Nítorí kẹ́ ẹ ṣe nìyẹn, tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn. Yà ń ṣe pé èpè láka máa pàgbọ́n yín, èpè ọ̀rọ̀ lè pọ̀ wọn Ìbàdàn ẹ̀ tara yín. A gbọ́dọ̀ ronú. Àwa fìtẹ̀ lánàá nígbà àwọn èèyàn ń bú wa tí wọ́n ṣe gbogbo ẹ̀ ńgbà yẹn, ẹ ṣe sùúrù, á gba Yorùbá lè ṣáà débi tá à ń lọ. Ẹ rí i pé ńgbà tí aṣíwájú ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ àní Abẹ́òkúta, ó ń sọ fún Buhari pé bí yóò ṣe ní jẹ orílẹ̀-èdè Yorùbá, ṣe etí ń dùn wá. So Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò recognize wípé nation nílẹ̀ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ikú tọpẹlẹ́jẹ̀ ò gbọ́dọ̀ pélé wúrẹ́. Nǹkan ni òjá Awólọ́wọ̀ ó débẹ̀, nǹkan ni òjá Abíọ́lá ó débẹ̀, ṣé nǹkan náà ni òtún wá ní jẹ́ kí Tinubu ó débẹ̀? Yóò wá jẹ́ pé láàrin 30 ọdún náà ní síra wọn, àwa ní orí wa pé ẹ̀kẹta ló sì ó débẹ̀ àbí ò débẹ̀. Ṣùgbọ́n tá a bá débẹ̀, ní tá a mọ̀ bá Tinubu sọ ni a nílò àtúntò láàkọ́kọ́ gbé wá. Àti ẹ̀ kọ́kọ́ ní sọ pé regional ni ìjọ̀nà regional àtúntò, a sì máa béèrè fún ọlọ́pàá ìpínlẹ̀, a sì máa béèrè fún àwọn aṣọ́gbó, forest guard. Tẹ́yìn bá fi lè dúró láàtó máa béèrè fún regional system.
Wá wo gbogbo tá a sọ ń gbà náà lọ́dún 2 sẹ́yìn sí náà kọ́ ní í ṣe yìí. Àbí sẹ́mi àti Tinubu jọ jókòó àjọ sọ̀rọ̀ rí? Torí pé táwọn alálẹ̀ fẹ́ ni, ṣùgbọ́n àìlè ṣe sùúrù ìní ń dà wá láàmú. Sẹ́rọ̀ pọ̀lọpọ̀ sọ nígbà ọ̀rọ̀ Yorùbá Nation tí mo fi ń sọ̀rọ̀, gbogbo àwọn bàbá wa bá ń jẹ́ Akíntóyè náà la sọ̀rọ̀ sí wọn ò torí ẹ̀ gbé wa ṣépè. Mo lọ́rọ̀ wọn dàbí ẹni tó ṣe pé ó lọ sílé ẹ ti gbàgbé mo sọ́gbà náà pé ó délé, ló bá rí ìwé ọjọ́ ojú ewé 100, ló bá ka ojú ewé 10 ńbẹ̀, ló bá ló ti yé òun. Àwọn bàbá wa, àwọn èèyàn wa yìí mọ̀ pé á lọ, ṣùgbọ́n wàdù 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 kọ́. Àwọn ọ̀tá kan, àwọn alábọ̀dé ń bẹ́ńlẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ fi ẹ̀sọ́ sí kójú wọn hàn, ká yọwọ́ àwọn kan kúrò láwo àwọn ọ̀tá òkè, ká gbá wọn sẹ́gbẹ̀ẹ́. Aṣíwájú débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ pòtọ́mọ Yorùbá ò gbúròó rí, àwa là ń bẹ́ ń bẹ̀ lónìí, àwa là ń bẹ́ ń bẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ipò tó ń fi wá lọ́kàn balẹ̀, ṣùgbọ́n àwọn ọ̀tá ti mọ̀ kọ́ má ba àṣàṣeyọrí ní gbogbo tẹ̀ ń rí. Ọ̀dà kí la síwájú fẹ́ jẹ lérè bí kárọ̀ ọmọ ẹni wá sẹ́yìn tó sèkó tó dáa tó bá wọn. So ìtí ọ̀wá sọ pé ẹ̀hẹ́n, ìtọ́ wá kù ní pé tó bá ti wá dàbújá o, kó wọ́n fara ni wá. So inú ẹ má gbàgbé pé bí ọ̀rọ̀ ti bọ́dà Nìjẹ́ tí wọ́n ń sí báyìí ni mo ti mo ń bọ̀ bẹ́ẹ̀, mo mọ ibi tí mò ń lọ o, torí ọpọlọ Àdàmú ni ògbégbẹ́rẹ́ ọlọ́kọ̀ àti bọ́sẹ̀ tí ń pe Rájí Rasaki, aṣojú àwọn àjẹnú o, ìlú lílo oògùn òsọ̀yè. Kò sẹ́ni tí mo bá wí. Kọmìrẹ́ Rótìmí Olúmọ lọ́jẹ̀bi, Rótìmí Olúmọ lọ́jẹ̀bi. Ó ti yẹ kẹ́ ẹ̀ sọ oògùn sọ̀yè fún bọ́sẹ̀ tipẹ́. Ẹ̀yin lẹ jẹ̀bi, ẹ̀yin lẹ jẹ́ kí bọ́sẹ̀ ọmọ dojú tì wá. Aṣojú àwọn àjẹ́ tí tó nílò oògùn sọ̀yè, wọ́n tún pé kọ̀ mí fún, ó tún pé Rájí, ó tún pé Rájí Rasaki. Síbò ní Lájí Àbáàsì ṣe papọ̀ mọ́ Rájí Rasaki? Nígbà Ọlọ́run ìsọba alábòsí ní pé kò mọ nǹkan kan, ẹjọ́ ẹlẹ́jọ́ lóbi sì ń kú lé lórí ìlọ̀rọ̀ tiẹ̀. Ṣùgbọ́n mo fi ọlọ́ọ̀bá tó dáyé dọ̀run búra, mi ní kọ́lọ́fíìsì gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣépè, Àdàmú Tápà gangan ni tí ẹ sì ti bá, because gbogbo kíní ẹ̀, United Nations, European Union, African Germany Embassy, UK Embassy, ibi táwa náà lágbára nù tá a ti fi hàn ó jura wọn lọ. Gbogbo fídíò rẹ̀, gbogbo ibi tó ti ṣépè àti threatening wọn, gbogbo ẹ̀ náà ni wíì. Àwọn táwọn èèyàn bá bẹ̀bẹ̀ nu o, wọ́n ń jèkúrú kọ́tán, wọ́n tó ń gbọ́wọ́ àwo. Wọ́n mọ battalion ìbọn Ọlọ́run tí ò ṣeé tọ́. Ìbẹ́mi nìkan náà ní, èmi nìkan ló ń kojú yìí. Ẹni tó ti kó lé ẹjẹ́ lọ́mọ ìyẹ̀fúnpa Gani wò, Àdàmú Tápà, ẹ lọ́mọ ìyẹ̀fúnpa rẹ̀ wò. Gbogbo tí mo sì ń fà yìí tí ìgbọ́rọ̀ rẹ ọmọ pé ààrẹ ọmọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni mí. Ìyìn tí ìgbọ́rọ̀ rẹ dọ́dọ̀ bàbá mi o, èmi àti ẹ lásìjọ́ ń fà á. Tí n bá tó fẹ́ fà jùlọ hàn, èyí tí mo fi jù ọ lọ màá fi hàn. Ìyìn tí ọ̀rọ̀ rẹ ò tí ì dọ́dọ̀ bàbá mi o, èmi àti ẹ lásìjọ́ ń fà á lọ́wọ́. Kódà tẹ́ máa ń fi gbogbo fídíò yẹn bàbá pé bàbá ẹ̀wò tọmọ yín tó ń fà o, èmi ò tí ì ráyè. Alẹ́ mi àti àjọ fàdébì kan bí èmi ni mo nílùú ni bí wọ́n ló nílùú ni yóò sọ tójú wa. Tá a bá ti wá ní state police, tá a dẹ̀ ní forest guard, ọkàn wa ti ń balẹ̀ páàsùn ibi tá à ń lọ. Àwọn iléègbìmọ̀ asòfin, àwọn 60 ti dìde, wọ́n ti pariwo yí pé ká padà sí regional system. Àdàmú Tápà ò jáde kó sọ̀rọ̀ lórí èyí pé gbogbo ẹ̀yin federal honourable tẹ́ lọ láti ilẹ̀ Yorùbá, àsìkò rèé o, ẹja gbogbo yín ẹ jẹ́ kó wọn wọ́ ṣọ̀kan o. Àdàmú Tápà ò jáde. Ṣèbí tá à ń sọ náà nìyẹn, ìlà rẹ ti ń bá a lọ o. Níbo náà ní ń bọ̀? Tá a bá fi lè ní regional system wa, sáà ti gba òmìnira àti fẹ́ tá à ń control resources wa, tẹ́nìkan ò kàn lè wá láti ilẹ̀ Haúsá kó ló ń bọ̀ nílẹ̀ Yorùbá kó wá jókòó nínú igbó wa. Ìka ò ẹ̀ẹ́dà àwọn forest guard wa, AK-47 wọn ò gbé lọ́wọ́. Àdàmú fẹ́ kí wọ́n káwọn ẹ̀sìn wẹ̀rẹ́ ń bẹ̀ táàtò wá gbébọn oníkele lọ́wọ́ táwọn Fúlàní wọ́n wà lé kí ló dé, ìbọn wà àwọn Fúlàní ń ju tiwa lọ ni. Wèrè la fi ń wo wèrè. AK-47 wọn kó fáwọn forest guard àti state police wa. Ẹ bá rí kan nu wọn, ẹ pa. Tí state police bá dẹ̀ ti wáyé, forest guard ti wáyé, ó ti wáyé, ó ti wáyé nìyẹn. Wọn ò lè níbi tá à ń bá lọ, wọn ò lè dá padà mọ́. Bí tá à ń sọnù, Torí pé àjẹkọ́ gba contract lọ́wọ́ àwọn gómìnà wa mẹ́fẹ̀ẹ̀fà ìtì ń bí wọn nínú, wọ́n ti calculate ẹ̀ àbí ₦10 billion ni. Ó ti calculate ẹ̀ torí ó ti broke, ó ti broke, ó ti broke, ó broke ló fún màmá Festac ní ₦5 million rẹ̀ láti ẹjọ́ yìí. Àbí ìbínú yẹn náà kọ́ làwọn ìyá yẹn náà fi fún OPC lẹ̀. Kí ló rò pé ń lọ? Insider ni mí gbà tí kan wí sọ́jára member wa ọ̀dẹ̀ jẹ́ra member ìwọlé ẹ̀yìn lẹ́dọ̀ Gàdé lọ́dọ̀ OPC lẹ̀. Ṣé Àdàmú lọ́dọ̀ OPC lẹ̀? Àdàmú lọ́dọ̀ ẹ wá wọn tó fọ́lì nígbà parí program àárọ̀, wọn ò lè wá. Tá a bá ṣe live program, wọ́n mọ̀ pé àwọn èèyàn mọ̀ reply, àwọn èèyàn mọ̀ kó bo àwọn. Wọ́n wá jẹ́ parí program tán láàárọ̀, wọ́n wá ń yọ wá lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n wá ń ṣépè, wọ́n ń yọ wá lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n wá ń ṣépè. Wọ́n wẹ́ gbé à èmi ò lẹ́yìn ìbá sọ̀rọ̀ aládàmú tápà, wèrè wèrè àdàmú tápà tí ètí ìgbà abẹ́rẹ́ rẹ̀ pé ni mo bá lọ́rọ̀, ni mo bá lọ́rọ̀. Èmi ò ìyẹn sẹgbẹ́ rẹ̀. Ilé ọlá wọn ti bí èmi, ọmọ Ìbàdàn lèmi, olóyè Olúbàdàn lèmi. Àdàmú kéré náà tó bá dúró. Ìgbà tí wàhálà wa ń pọ̀, ọgbà tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dé, owó epo Nàìjíríà, àwọn Buhari ti bà nǹkan jẹ́. Wọ́n ti gbé epo Nàìjíríà fáwọn alágbára ayé tí wọ́n sì máa wa epo tẹ́sí ti kí ọwọ́ bọ agreement tí ó sì ṣe tá a lè ṣe. Ọ̀dà ọgbọ́n wo la fẹ́ dá tá a fi lè rówó o? Ẹ jẹ́ ká ṣe ọ̀pá gáàsì láti agbègbè South South, ká wá ṣe lọ sí kó gba Niger, kó wá fi lọ cross Europe. Amẹ́ríkà àti Russia àti Europe dẹ̀ jọ ń fa wàhálà. Àwọn kó sí àwọn military Niger nínú. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ France ti tó kí wọ́n yọwọ́ wọn láwo. Wọ́n gbà àwọn ni wọ́n dá kínní December tá a lò tán yìí, ọdún tó lọ yìí ní àbá ti máa gbádùn tí dọ́là ọ̀bá ti fọ́ tó wọ́wọ́ tap tí nǹkan ó ti rọ̀ wá. Ìlọ́wọ́ dí wàhálà alẹ̀ ńlá Abíọ́lá fi lóhùn àní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fi lóhùn ó kógun lọ, torí ẹ̀jẹ̀ Awólọ́wọ̀, ẹ̀jẹ̀ Abíọ́lá iná ni ó wá parapọ̀ tó di Tinubu lónìí. Ló fi lóhùn ó kógun lọ ńgbà yẹn tó fi bẹ̀rẹ̀. Nígbà wọn ti wá jọ parí ẹ̀ ní tùbílù bí ẹ wá, ẹ mẹ́jà àwọn ìkíní yóò mọ rí yẹ̀yẹ́ wa náà fẹ́ lọ́dà ẹ̀jẹ̀ gbogbo àwọn ẹja sí bọ́dà alẹ̀ ká papọ̀. United Africa láfẹ́. Ẹ̀jẹ̀ wọn wá bẹ̀rẹ̀ pipe yẹn ní ìsìn kó dé Europe. Ẹ ríran wò àwọn ọ̀tá yìí mọ́ o. Iná wa fi ń múra kankan, wọn ò fẹ́ kíjọba rẹ̀ ó succeed. Àwọn wèrè sì lọ ń kọ́ refinery sí Niger. Àwọn tá a sì lépo àrí ní refinery Nàìjíríà láwọn Fúlàní wọn níbẹ̀. Buhari ń ṣe train láti Nàìjíríà lọ sí Niger. Àwa ronú wa. Àdàmú tápà ò rí gbogbo èèyàn, kò wá wò pé bó la ṣe lè support tiwa. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò rẹ, kò rí pé bó la ṣe support bàbá yìí o, tó ṣe wípé ilẹ̀ Yorùbá yóò fi lógo. Ó wà lára àwọn tó ṣe campaign fún Àtìkù. Ọmọ Yorùbá náà nu, Àtìkù ló ń support ọmọ Yorùbá. Àtìkù lọ̀rẹ́ rẹ̀, kò lè support Yorùbá. Ṣùgbọ́n àwa Yorùbá wa ni ká jórí iwó pé ká sì pé síbi tá a bá ń pé sí, ká jórí iwó pé ká tó wá pé síbi tá a bá ń pé sí, torí pé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wọn ò múra láti balẹ̀ Yorùbá jẹ́. Wọn ò múra. Gbogbo tí ń bẹ lérò wọn ni pé bóun nílẹ̀ Yorùbá ó sì bàjẹ́. Ṣùgbọ́n àwa iná làwa dìde, á sì ṣera wa lọ́kan pélẹ̀ Yorùbá ò gbọdọ̀ bàjẹ́. Kí ní bẹ́ẹ̀ wọ́n bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Èébú wo ni wọn ò bú? Ọ̀rọ̀ wo ni wọn ò ṣe? Ìjọ Tinubu ìbínú kì í mọ̀ polówó wọn lẹ́sẹ̀ lẹ́ngbà míì. Olóyè Ìgbòho jáde, bọ́rọ̀ Yorùbá ṣe ń ka lára ni ìgbà tẹ́bá lẹ́nìbọ̀dì yóò ṣe campaign látẹ̀yìn làwọn ò ti yìnbọn fún yín. Ọ̀dà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò mọ̀ fún lépè, kọ̀mọ̀ ni wọ́n ò lù pa. Ó mọ̀ ní ààrẹ Nàìjíríà lónìí, kọ̀mọ̀ ní kọ́mọ́ wọ̀lú. Ìtí ń jọ mojúlówó ọmọ Yorùbá nù. Gbogbo èèyàn tí bá ti ń bá Yorùbá ẹgbẹ́ ẹ jà pé kó kú kó kú, ẹ lọ wò, àwọn half blood ní àwọn ọmọ àlélẹ̀ Yorùbá ni. Èmi ò sí máa fún gbogbo àwọn tí wọ́n ń gbàfọ̀sẹ̀ jáde lépè nígbà mo mọ̀ pé jẹ́ mi ni wọ́n. Ọ̀dà èèyàn lọ́mọ Ìbàdàn lòun, ọlọ́mọ Alékúsọ́ lòun, Alékúsọ́ pẹran ìgbà tí ò tí ì pẹran kò ṣeé bá ṣeré ilé mi ọ̀wá máa ṣépè fún ọ̀hù.
Yorùbá àwọn ò rí bá wọn. Ìbàdàn yìí sì pa ògo wọn. Àwa máa ń gbé ògo wa sókè ni, a máa ń gbé ògo wa sókè ni. Ìgbà tẹ́ ẹ bá ti rí kan tí èè sara wa inú, ó ti wá mórí wọlé nísìn, ìjàpá ni ó ti korí bọlé, ọwọ́ atú wọn lẹ̀ bóyá ẹ̀yin Yorùbá náà lè máa bára yín jà nígbà tí èè sara wa, nígbà tí èè sara wa. Ọba wo ni wọ́n ń bú lórí social media jù? Kì í ṣe kábíyèsí Olúwo ni? Níjó lẹ́rí kólúwo ọ jáde kó ṣépè fẹ́nìkan? Ilé gbàgbé lọ́dún kan, ẹnìkan sọ̀rọ̀ sí Olúwo, ọ̀rọ̀ yẹn bí mi inú gẹmọ wá pé kábíyèsí. Wàláì, mo fi ọba tó dáyé dọ́run búra, ọba tó ní ẹ̀mí mi mo fi búra. Kábíyèsí Olúwo ní lájì fílẹ̀. Ah, ọba nu. Ọba wo ni wọ́n ń bú tó Olúwo? Ṣé wọn ò ti bú kábíyèsí Ọ̀nìrìṣà rí? Tá lọ ní rìṣà jáde o tó gbé àfọ̀ṣẹ tó ń ṣépè fún àbáwá ráwọn ọmọ Ilé-Ifẹ̀ tí wọ́n wá ń jáde wípé tó lórúkọ bàbá ọyá o, èjì ọ̀pọ̀ Ọ̀rànmíyàn ní ilé Odùduwà ní kinní kan mọ́rẹ̀bí ní èṣù làrẹ́ ní kinní kan ní ọyá o, ẹ jẹ́ ká lọ bàbá sì gidi ní ọyá, ẹja lọ máa ṣépè fún ilé Ọbàtálá, ẹja lọ máa ṣépè fún. Nígbà bàbá wa Ọọ̀ni rìṣà tàná, ìjà ń ṣẹlẹ̀ láàrin Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Bàbá tó wá jọ́ Bàtálá ọba lè ṣùgbọ́n yẹn, wọ́n wá gbé àṣẹ Ọbàtálá jáde, wọ́n sinú bí ẹ lọ bèrè pé ọmọ tó ru gbáǹjọ́ náà lọ́hùn àti bàbá wọn, ọjọ́ 5 síra wọn, wọ́n fàyè lẹ̀. Ìjọ wọn ti mọ̀ pé ah, àṣé ìwọ ni sẹ̀fẹ̀ pọ̀pọ̀lọpọ̀ àti máa ń gbàgbé nǹkan, àṣà àgbọ́dọ̀ bínú débẹ̀. Mo ti sọ fún wa rí, ẹlẹ́pẹ̀ ìyìn sọ pé ẹ̀pẹ́ o, several times mo máa ń sọ, ẹlẹ́pẹ̀ àti bàbá mi Àkárìgbò lẹ́rẹ́mọ ni wọ́n jọ ń fa wàhálà. Ẹ̀pẹ̀ ó yàtọ̀ sí ẹ̀pẹ́. Ó fẹ́ dádé, ó wá lọ bá kábíyèsí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Bàbá o, ọwọ́ mi lè lókè, mo fẹ́ dádé. Àwọn bá fún ládé. Àkárìgbò bá ní láyé lórí ilẹ̀ Rẹ́mọ ilé ó ti dé adé. Ọba di wàhálà. Ogun Èkìtì parapọ̀ a sì já. A parí ogun yìí ní ọdún 1893. Gbogbo agreement ti tò títí di ọdún 1897. Láàrin ọdún 1902 sí 1903 ní wàhálà yìí wá ń ṣẹlẹ̀. Ló bá dogun, àwọn èèyàn ò lè wá sísàlẹ̀, àwọn èèyàn ò lè lọ òkè. Òyìnbó sì ń bẹ ní Èkó. Ló bá gbéra, ló bá gbé oúnjẹ dìde, ẹ lọ bá Láàfin Ọ̀yọ́, torí nínú gbogbo òwe tí wọ́n ń tọwọ́ bọ̀, wọ́n rí páwọn èèyàn ń fún Aláàfin ní respect. Aláàfin Adéyẹmí àkọ́kọ́ ni. Ẹ lọ bá Aláàfin Ọ̀yọ́ pé àwọn ọmọ rẹ̀ ń jà o. Nígbà àwọn ọ̀dọ́ Ọ̀yọ́, wọ́n rí Basọ̀run, Basọ̀run ni wọ́n rí. Àwọn bá àwọn Ọ̀yọ́ Mèsì bá pera wọn, wọ́n bá gbé ọ̀pá wọ́n fi sọwọ́. Nígbà àwọn ọ̀dọ́dọ̀ ẹlẹ́pẹ̀ tí wọ́n ń torí ẹ̀ jà pé àwọn Àkárìgbò àtàwọn èèyàn rẹ̀ wọ́n pọ̀ tán ní kí ni ẹ̀sìn léyà ọ̀pá ta ni látọ̀yọ́ ẹ̀sìn ẹ̀mọ́ ibi tí wọ́n rán yín sí. Wọ́n tó lọ bá Àkárìgbò ẹ̀sìn léyà, wọ́n bá lọ fún òyìnbó ní sí pé àwọn gbọ́pa Aláàfin débẹ̀, wọn ò gbà o. Ó wà wò pé kí ló ń ṣẹlẹ̀. Àwọn dẹ̀ ti rí nínú ìtàn pé tí wàhálà bá ṣẹlẹ̀, tálàáfin bá ti gbé ose Ṣàngó jáde, wọ́n fọwọ́ wọnú. Wọ́n pé à ose ló yẹ kí wọ́n mú wá, ose Ṣàngó ni. Òyìnbó fún rẹ̀ bá wá lọ. Nígbà ó dọ̀yọ́, ó jókòó, wọ́n jọ sọ̀rọ̀ bá bàbá Aláàfin ní òun ò gbọ́ pé wọ́n rán yẹn wá pé wọ́n gbé ọ̀pá lọ, pé lóòótọ́ àwọn Ọ̀yọ́mèsì lágbára, wọ́n lè yanjú ọ̀rọ̀, pé ọ̀pọ̀lọpọ̀ ìlú míì gan lágbègbè tàwa ń bẹ lábẹ́ àwọn Ọ̀yọ́mèsì, pé kílẹ̀ ní wọ́n ń jà sí gan sọ̀rọ̀ ọlẹ̀ ni àbí wọn ní àràrà adé ni ẹlẹ́pẹ̀ ńlọ́dádé. Àkárìgbò wá ní rárá, kì í ṣàwùjalẹ̀ ló yẹ kó gbádé fún, adé ni wọ́n ń jà sí. Lẹ́wọ́ gbọ́ pa tèmi ránṣẹ́, wọn ò lè gbọ́ o. Táwọn bá fẹ́ kí wọ́n para wọn tán, anílé ilé lọ́ọ̀lọ́ o, ẹnílé. Ó wá tó ń ya ìbò lẹ́nu pé ṣé ẹnìkan tó wà, ẹnìkan tó wà tó tún ju Ọ̀yọ́ lọ, tó tún ju Aláàfin lọ, because agreement gbogbo ìwé ẹ̀ lèmi ní lọ́wọ́. Wọ́n ní gbogbo nǹkan táwọn èèyàn ń tọwọ́ bọ̀ nígbà táwọn òyìnbó sì máa sanwó fáwọn lọ́balọ́ba, owó Aláàfin Ọ̀yọ́ lọ́pọ̀ jù, owó tó tẹ̀lé lọ́wọ́ Ìbàdàn. Kò dẹ̀ sí nǹkan míì tó wọ́ Ìbàdàn fi tẹ̀lé ni pé Ìbàdàn ní the last empire ńlọ́dẹ̀ ní population tó pọ̀ jù ńgbà náà, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára àtàwọn èèyàn ńláńlá ńlẹ̀ Yorùbá, wọ́n wá fi Ìbàdàn ṣe lé ní tẹ́ débì ní gbogbo wọn ni wọ́n wà, wọ́n gbà pé ilẹ̀ Yorùbá làwọn, kó tó di pé wọ́n sọ̀tàn kíta ọ̀rọ̀ bomi lẹ́yìn. Aláàfin wá rí i pé kínní yìí ò yé mọ̀ràn èèyàn lọ, ìwọ fúnra rẹ ni kó o lọ. Lèyìnbó bá gun ẹṣin ní ẹ bá ń lọ kẹ̀kẹ́ kẹ̀kẹ́ kẹ̀kẹ́, ó dé Ó tu Ifẹ̀, ọba dé Ifẹ̀. Ẹ ǹlẹ́ o, bàbá wa Ọ̀ọ̀ni la fẹ́ rí o. Àwọn tó bá ń bẹ̀ wojú ara wọn, ta lẹ́lẹ́ fẹ́ rí Ọ̀ọ̀ni? Àwọn Ọ̀ọ̀ni àwa gan sánmọ́ làwa gan ń rí. Bàbá èé jáde, àlejò èsì rí. Ìtàláàfin fẹ́ kó rí àkọ́kọ́ nù. Tó wá wà ń bẹ̀ oṣù kínní ń lọ bí oṣù kẹta. Òyìnbó sì gbọ́n. Òyìnbó wá wò pé wàhálà tí wọ́n ń fà yìí, rìpọ́ọ̀tù ẹ ti ń dé ọ̀dọ̀ ìjọba ní England. Ẹlẹ́ẹ̀kejì, bàbá tí wọ́n ń gbé sí inú ilé yìí, òun fẹ́ mọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báwọn òyìnbó wọ́n fẹ́ tọpinpin irú òrìṣà wo lẹ pè lọ́ọ̀ni òrìṣà. Ó wá wò ó, ó wá kọ lẹ́tà pé sáà lè rán yín sẹ́kẹ̀ ẹ jíṣẹ́ fún un, àyà lè rán wa, ẹ bá wa sọ fún wọn pé a fún ránṣẹ́ sínú ilé, bá a sọ fún wọn pé ṣé bàbá rẹ, bàbá àlùbáríkà, bàbá dáadáa lọmọ rẹ̀ méjì ń jà tí wọ́n ń para wọn, tó sì jókòó yí pé sàárà sóhun, òun ò gbọ́dọ̀ jáde. Wọ́n wá jíṣẹ́ fún Aláàfin. Kábíyèsí Olúbùṣe àkọ́kọ́ ní bẹ́ńbẹ́. Olúbùṣe àkọ́kọ́ ló bí Adéìfẹ́, Adéìfẹ́ ló bí Olúbùṣe kejì. Ní wàá ránṣẹ́ sí i. Nígbà bàbá wa gbọ́, nǹkan ò tí ì dàrú bá nílẹ̀ Yorùbá. Bàbá wa ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́. Báyìí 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 ní sọlẹ̀, bàbá ẹ lọ ni, ẹ lọ ni. Wọ́n wá pe àwọn onífá, wọ́n tú ṣe gbogbo ẹ̀ pé bàbá ẹ lọ ni. Nígbà yẹn wọ́n ná àwọn òyìnbó ní £3,000, 1902/1903, wọ́n ná wọn ní £3,000. Nígbà wàá kù sáátà tí wọ́n lọ, bí Ọ̀ọ̀ni ṣe tóun, ọba méjì wọ́n lẹ́nu lórí Ọ̀ọ̀ni. Ṣùgbọ́n nígbà tá a ti ń da gbogbo ẹ̀rú tá a fàgbàfẹ́ nìkan, iná ẹ̀ ní Aláàfin Ọ̀yọ́ àti bàbá mi ọba Bìíní, àwọn méjèèjì lẹ́nu. Wọ́n wá ránṣẹ́ sí wọn. Aláàfin ló wá ránṣẹ́ pé gbogbo ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá àti baálẹ̀ pátá tá Ọ̀ọ̀ni ó fi lọ tí ó fi dé, wọ́n gbọ́dọ̀ pàgọ́ sẹ́yìn odi ìlú. Nígbà tí wọ́n gbé, wọ́n wá kan kínní yẹn bíi àpótí, ẹ ti mọ̀ táwọn ìbọn mọ́kàtà máa kìgí tó máa jókòó sí wọn, wọ́n wá da kọ́tìn bò. Bí wọ́n bá ń kan odò, bí wọ́n bá ń kan òkè. Nígbà wọn ò fi wọ Ìbàdàn, ó ti kù sátà kí wọ́n wọ Ìbàdàn, wọ́n gbé bàbá dúró sẹ́yìn odi ìlú, wọ́n slow down. Nígbà ó dalẹ́, wọ́n ní wọ́n pa gbogbo iná tí ń bẹ nígboro Ìbàdàn, torí wọ́n máa ń rí iná igi mọ́lẹ̀ tí wọ́n máa ń tàn táwọn yóò fi máa ríran lálaalẹ́ lọ sọ́jà. Gbogbo iná ni kò sọ́jà. Wọ́n lu aago, kálukú padà ó lọ sínú ilé, ẹni tó níná ọ̀rá dé mọ́lẹ̀. Wọ́n ti wá ń ṣe ọ̀nà ọkọ̀ títì láti Ìbàdàn lọ sí Jẹ̀bú, kí wọ́n tó wá gbé bàbá wa dé Jẹ̀bú, kí wọ́n tó wá lọ sí ọ̀hún. Nígbà wọ́n wá débẹ̀, Àkárìgbò tí ń sọ pé nìkan ò lè fẹ́ nìkan ládé o, orí ìkúnlẹ̀ gan ló ń gan wà nígbà tó ní dé. Èyí tí bàbá ọ̀kọ̀ọ̀kọ̀ sọ ni pé ìwọ gan, adé tiẹ̀ gan a ti gbé fún ọ ní àti ìní kò dé. Tọ́ọ̀bà dé, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Bàbá gbà á nínú adé ẹ̀pọ̀ àwọn adé táwọn ọba máa ń ní pọ̀, kìí ṣadé ìbílẹ̀ yẹn náà ṣẹ̀ǹbáyé àkọ́kọ́ wọn dé. Èyí tí wọ́n gbà báyìí tí wọ́n gbé fún èèyàn báyìí, òyìnbó ní ẹ jẹ́ ká wò ó náà gbé fẹ́lòmíì ń bẹ ní England. Lẹ́yìn bàbá sọ pé ẹlẹ́pẹ̀ okòkù, Àwùjalẹ̀ kọ́ ni ó fún ọ ládé, Àkárìgbò ni ó fún ọ ládé, àà ilá rẹ̀ ga ju onírè lọ. Wọ́n yanjú ọ̀rọ̀. Bàbá rẹ̀ nù, kò sí bàbá kan tí ó fẹ́ káwọn ọmọ rẹ̀ ó sánkú mọ́ òun lọ́wọ́. Ìdí nù tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ò sì lè gbà pé kí Ìgbòho sanwó bàbá Dámì ó sánkú mọ́ wa lọ́wọ́. Yorùbá nìyẹn, á mọ̀ ṣẹ́ra wa. Ṣùgbọ́n ẹ bá ti ń rẹ́ nìkan tí bá ti ní ẹ káfọ̀ṣẹ́ jáde tí ń ṣépè, ẹ ti fura sí kì í sara wa. Irú ẹ̀ ní Àdàmú Tápà, kì í sara wa. Tí n bá sì tún sọ ní ìsìn tá a bá tún yan, wọ́n lè láà tún ní pé Aláàfin àtọba Bìíní ju Ọ̀ọ̀ni lọ o, wọ́n tún lè lójú Ọ̀ọ̀ni lọ. Wọ́n ní nǹkan ṣe lórí ìtẹ́ Ọ̀ọ̀ni, tọ́ọ̀ni ní èsì kéèyàn wọn kéré. Ibi tí àwọn méjèèjì lè wọ̀ láàfin Ọ̀ọ̀ni, àwọn ọba mi ò lè wọbẹ̀. Ọ̀ya ọdẹ tún gbàgbàgbà ẹ̀ tún méyìí wò. Ogun ní ìní ọ̀rọ̀ rọ̀ mí lọ́rùn. Ẹ̀rí ńgbà tá à ń sọ̀rọ̀ Olókun sẹ́ẹ̀ ní adé tí mo sọ̀rọ̀ dé mọ̀ bá erédò Erédò sì ń bẹ nílẹ̀ Ìjẹ̀bú, ṣùgbọ́n Erédò ń bẹ lókè Ẹ̀rì. Ìtàn ni ò jẹ́ o, ìtàn ni ò jẹ́ o, ìbáṣe bí ọlọ́ba, ìtàn ni ò jẹ́ o. Ní ìgbà tí agbami Olókun sẹ́ẹ̀ ní adé torí àjàkálẹ̀ àrùn bá àwọn Mọ̀bà, wọ́n ṣẹ́rí. Lára wọn, Ọ̀tún ara àwọn Mọ̀bà ni, ọ̀rẹ́ lòun àtOdùduwà, torí gbogbo tí bá ń ti agbami wá látọ̀dọ̀ Olókun Sẹ́ni Adé àti ń trade pẹ̀lú àwọn Amẹ́ríkà, South America, North America, Europe, Asia àti pé India, tó ṣe pé agbami yẹn ni wọ́n ń gbà wá. Ìdínú tẹ́ bá lọ wọnú Herodotus, ìwé tó kọ ní 2500 years ago, tó fi sọ nípa Ilé Ifẹ̀, Ọ̀tún ọ̀rẹ́jọ lòun àti ọmọ Mọ̀bà ni. Wọ́n wà lára àwọn tó ṣe àtìlẹ́yìn fún Odùduwà tó fi ráyè gba àkóso Ilé Ifẹ̀. Òun àti ọba Mákin wá jọ mú nǹkan lẹ̀ tọ́pọ̀ gan. Wọ́n wá ṣàṣì, ojú bàbá bá fọ́ Odùduwà. Wọ́n wá fi pe àwọn èèyàn, ẹ jáde, ẹ lọ wọ́nà àbáyọ. Ọ̀tún náà ló bá pe babaláwo tí wọ́n ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn tí wọ́n fi rójútùú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ, àwọn tó gbọ̀nà Oǹdó lọ, àwọn tó gbọ̀nà Èkó lọ. Ọwá Ọbọ̀kún ti Iléṣà, ọ̀nà tí kinní lòún gbà, ọ̀nà Ìjẹ̀bú. Nígbà tí ó débẹ̀ lásìkò tí Odùduwà ń jẹ́ ọba Ọlọ́fin nílé Ifẹ̀, Àwùjalẹ̀ karùn-ún láti jẹ́. Àwùjalẹ̀ karùn-ún ni wọ́n bá níbẹ̀ tó mú wọn ta àtàrẹ wọ agbami lọ. Ẹ wá bá ń béèrè ẹni tí ibi tí wọ́n ti bu omi, àwọn wo ni wọ́n ń bẹ ń bẹ̀? Ṣé Ọlọ́fin ìṣẹ́rí Ọlọ́fin lọ́ba? Kí ló dé tá a fi ń pè ní àwọn Àwórì ní Àwórì? Àdàmú jókòó jẹ́ bọ́ ọba ló ní kinní kan òkè ẹsẹ̀ pẹ́pẹ́yẹ tó ń kó jọ àṣẹ ọ̀rọ̀ àṣẹ ìtàn ní bẹ lẹ́nu mi ló ń fi wá lọ. Ojú Odùduwà là ó là. Ọ̀tún tó wá ràn lọ́wọ́ olóore mi lọ́wọ́ di òòrè mọ́ba Ọ̀tún Èkìtì. Àwọn náà ni wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́. Ẹ sì rí pé láìpẹ́ náà ni bàbá wa Mọ́ba tí Èkó tí wọ́n lọ sí Ọ̀tún Èkìtì. Àwọn náà ni wọ́n ní adé idẹ. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ wa, àmọ́ tí wọ́n ń pè ní adé, àmọ́ tí wọ́n ń pè lógò, àmọ́ tí wọ́n ń pè lóòró, àmọ́ tí wọ́n ń pè lórí ògbófo. Etí wọ́n Kakanfò máa ń dé sórí ọjọ́ lójú bí nǹkan mímu ní kí a ní kò tó àmì jìgì. Gbogbo ìran ìran nǹkan táwọn ọba ń délẹ̀ Yorùbá ló lóókọ. Gbogbo ọ̀pá táwọn ọba sì ń lò ní ló lóókọ. Ìrùkẹ̀rẹ̀ kọ̀ọ̀kan náà tún lóókọ tiẹ̀. Òṣèré Ọdúnládé Adékọ́lá, kábíyèsí wọn ọba adé agbo tí ń bẹ́ńbẹ́ lónìí, ilé ìyá àbá ló ti wá nínú ìdílé márùn-ún tí ń jọba. Ọdúnládé Adékọ́lá náà lè jọba, àmọ́ kí sẹ́rà táwọn ọ̀tàlẹ̀ Yorùbá ẹ sáà máa bá wa tẹ lọ́fẹ̀ẹ́, máa bá wa tẹ like, iná fi wá ṣe lófin. Tí Ọ̀ọ̀nìrìṣà bá wá wàjà látàyé Odùduwà, kò sẹ́ni méjì tá a wá máa ń ránṣẹ́ sí, a wà á ránṣẹ́ sí ọba Ọ̀tún Èkìtì. Tọ́ba Ọ̀tún Èkìtì bá ti wá dé, torí ẹni bá ní Yorùbá ò nítàn, kò fẹ́ gbọ́tàn, ẹni bá dẹ̀ láàlásà kò mọ̀ ń pa àṣà. Gbogbo ilé ò lè yá dààmú tápà torí pé kì í sara wa. Ìran tó ti wà tipẹ́. Mo ti sọ fún wa nípa ghost DNA tí wọ́n ṣe. Mo ti sọ fún wa nípa agbárí òkú tí wọ́n rí ní Ihò Eléérú ní ìpínlẹ̀ Ondo. Ẹni tó bu ọdún tó kéré jù ló bu 13,000 years ni wọ́n sọ fún yín gbọ́dọ̀ Odùduwà wá láti Mẹ́kà. Mẹ́kà kọ́, Mẹ̀dínà ló ti wà. Níbo l'Odùduwà ṣe papọ̀ mọ́ Mẹ́kà? Tẹ́ ẹ̀ bá mọ̀ tán, ìtàn Árábù, ìtàn Mẹ́kà, Ànábì Ibrahim sí Árábù ni? Ànábì Ibrahim sí Árábù ni? Úrì nílùú rẹ̀, ó sì ń bẹ ní Ìráàkì, bíi 300 kilometre ní sí Baghdad. Ètò ìjókòó tẹ́ ẹ̀ mọ̀ tán ni wọ́n wà á ránṣẹ́ sí i.
Nígbà Odùduwà wá wàjà, gbà tó wàjà, ẹni àkọ́kọ́ tí wọ́n ránṣẹ́ sí náà ní ọba Ọ̀tún Èkìtì, Òòrè Mọ́bà. Kìí sọmọ Odùduwà, ọ̀rẹ́jọ ni wọ́n o. Ibi táyì ti jẹ́ kórìí wọ́n máa pénu Odùduwà kọ́ ló bí o. Bí ètí sọ Odùduwà ló bí Ọbàtálá, tí èso Odùduwà ló bí ọba Mákin, tí èso Odùduwà ló bí ọba Lùfọ̀n, tí èso Odùduwà ló bí àwọn Ọ̀rànfẹ̀. Wọ́n pọ̀ báwọn o. Náà wá ránṣẹ́ sí ọba Òrè Ọ̀tún Èkìtì lọ́wọ́ wá nígbà òde. Ẹni àkọ́kọ́ tó náà ránṣẹ́ sí láláàfin Ọ̀yọ́, ẹnì kejì tó ránṣẹ́ sí lọ́ba Bìíní. Wọ́n wá ń bá kinní yìí bọ̀, wọ́n ń bá a bọ̀, wọ́n ń bá a bọ̀. Ẹ jẹ́ ń sọ́kó tó yanjú torí àwọn ọmọ Àdàmú ṣẹ̀pọ̀pọ̀lọpọ̀ ẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa ni. Ẹ jẹ́ ń jẹ́ wọ́n máa gbọ́ ọ̀rọ̀ tí ó pa làákàyè mọ́ wọn lára. Àní tó bá pàdé ẹni tí ó bí ọ ní tó ọ̀gbọ́n rí, gbogbo tó ọmọ ó sì parẹ́ mọ́ ọ níkùn. Wọ́n wá ń bá a bọ̀. Àwa ṣe fún Ọ̀ọ̀ni 48. Kábíyèsí Ajagun tó jẹ ní ọdún tó gbéṣẹ̀ ní ọdún 18 kíni, 1833 kọ́ ni, 1830 ní kábíyèsí Ajagun ni ló gbéṣẹ̀. Àṣẹ àṣà yìí àṣẹ fún un. Ṣùgbọ́n nígbà táwọn òyìnbó dé tó dayé Awólọ́wọ̀, àti níṣòro nígbà tó ti dayé Awólọ́wọ̀, ìṣòro ti ń dé ńlẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ Awólọ́wọ̀, kò sí Awólọ́wọ̀ àti Aláàfin Ọ̀yọ́. Adéyẹmí kejì tó bí bàbá wa Lámídì Àtàndá tó gbéṣẹ̀ yìí, sẹ́rí bàbá wa Aláàfin Adéyẹmí kejì, ilé tiwa ni wọ́n ti bí ìyá wọn. Níjọ́ tí wọ́n ń jẹ ọba nílé tiwa lókè Adúmọ̀tàlà lẹ́ẹ̀dẹ̀ tiwa, wọ́n dáná lọ. Bàbá wa Láàfin Ọ̀yọ́ mọ̀ pé ibi tá a ti jọ tán nu, ilé tiwa wọ́n ti bí ìyá wọn. Ilé tiwa sì ní ilé àáfàá ni. Bàbá tó wá bí bàbá wa Adéyẹmí kejì àáfàá ni. Bàbá wa Adéyẹmí kejì náà wá kéwú, ó kéwú gan, ó sì jọ mímọ̀, ó sì fara mọ́ àwọn àáfàá. Ó wá lọ Mẹ́kà. Ibi tí wàhálà ti ń bọ̀ ní o. Ó lọ Mẹ́kà. Nígbà ó lọ Mẹ́kà, ẹ mọ̀ pé àwọn àáfàá àwọn látọ̀rí Aláàfin Àtìbà tó tẹ Ọ̀yọ́, mùsùlùmí ní gbogbo àwọn tó ń jẹ Aláàfin. Àtìbà fúnra rẹ̀, Muhammadu ló kọ rẹ̀, mùsùlùmí ni. Gbogbo àwọn ọmọ rẹ̀ tó ń jẹ Adélù, mùsùlùmí ni. Ṣùgbọ́n ìmọ̀ jẹ́ orúkọ Yorùbá, Aláàfin Agbólúajé. Gọ́fúnà wa àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Isiaq Abíọ́lá Ajímọ̀bí, ẹ̀jẹ̀ Aláàfin Agbólúajé ni. Lára àwọn Aláàfin tó sì lágbára ni. Òun náà bá gáàlù gbà. Aláàfin Agbólúajé, ó sì lówó púpọ̀, ó sì bímọ púpọ̀. Wàhálà tí wá ń dé. Kí ló fa wàhálà? Òun lọ Mẹ́kà. Nígbò tí Mẹ́kà dé, sẹ́sìn àwọn alálàáfà àṣà àdáwákà. Àwọn alálàáfà bá dá wákà nígbà tí ọbọ̀ wọ jímọ̀. Tẹ̀bítẹ̀ bá lọ ájì yọ wọ jímọ̀ lọ́ba irun Aláàfin dẹ̀rí jíjẹ́, irun Aláàfin dẹ̀rí jíjẹ́ o, irun Aláàfin dẹ̀rí jíjẹ́, Aláàfin gàràfà òrè Mẹ̀dínà, irun Aláàfin dẹ̀rí jíjẹ́, irun Aláàfin dẹ̀rí jíjẹ́ o. Kí wọ́n wá tó fi mọ́ ń báyìí. Àwọn bàbá Ṣàngó sì pọ̀ lọ́yọ̀ọ́. Lọ́ba ní kèfèrí yìí tó kù ẹgbà fọ́ Ọlọ́run, kèfèrí yìí tó kù ẹgbà fọ́ Ọlọ́run, ṣe bẹ́ẹ̀ rálàáfin bó ṣe ṣe tànà bí, kèfèrí yìí tó kù ẹgbà fọ́ Ọlọ́run. Ẹ̀ẹ́n kápá Ṣàngó rẹ ẹ̀ bá wa ń bẹ̀. Wàhálà wa ń dé. Mọ̀káwíà mo ti fi hàn wá rí nígbà tá à ń lo áàpù tí mo lè gbé sẹ́sì. Mọ̀káwíà sì gbajúmọ̀ ńgbà náà. Lọ́ba dípá láàfin bá ń dé mọ̀káwíà, kò dé fìlà mọ́, kò dé kórímọ́gbófo, kò dé àmì jìgì mọ́, kò dá dé mọ́ ní bá ń dé mọ́. Àwọn Ọ̀yọ́ Mèsì àtàwọn Ọ̀yọ́ bá ní bàbá ẹ̀ ẹ́ ṣe ọba Aláwùsá, ilẹ̀ Yorùbá wọ́n ń pè bíi làwọn àáfàá bá yàn bàbá àṣálẹ̀ mùsùlùmí, wọ́n ṣàṣe gbogbo ẹ̀. Inú ń bí àwọn Ọ̀yọ́, wọ́n wá lọ fẹjọ́ ẹ̀sùn Awólọ́wọ̀. Lọ̀rọ̀ wá ń dé, wàhálà tí ń ṣẹlẹ̀, lọ̀rọ̀ Bọ̀dé Thomas fi wá dé. Tí Bọ̀dé Thomas ọmọ Ọ̀yọ́ nílùú náà ń gapá. Àwọn tí wọ́n ní, àwọn kan ní Aláàfin wá ní pé sẹ́mi ló ń gbó mọ́ bá mọ́ gbó lọ bẹ́ẹ̀. Irọ́, kò rí bẹ́ẹ̀. Ọlọ́wọ́ ọnu wọ́n ṣekú pa Bọ̀dé Thomas ni. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Ikú Bọ̀dé Thomas, ó wá dá wàhálà lẹ̀. Àwọn tí Ọ̀yọ́mèsì àtàwọn èèyàn ọmọdé tí ẹ̀ fi rí agbára Basọ̀run bó ṣe tó tí Àdàmú ọ̀wá gbọ́yé. Ikú tọpẹlẹ́dìẹ̀ ọ̀gbọ́dọ̀ pé léwúrẹ́ ni Aláàfin Ọ̀yọ́ fi ṣe o. Basọ̀run lágbára, wọ́n sì mọ̀ pé àwọn ò lè rí Aláàfin yọ àfi kí Ọ̀yọ́mèsì ọ lọ́wọ́ sí i. Bí gbogbo Ọ̀yọ́mèsì bá lọ́wọ́ sí i, àfi kí Basọ̀run ọ lọ́wọ́ sí i. Wọ́n wá lọ, wọ́n lọ́dìpọ̀ ni wọ́n bá láwọn yọ Aláàfin. Wọ́n láwọn kọ́kọ́ dá dúró, wọ́n ń lọ kóòtù. Gbogbo àwọn àáfàá wa lọ bá Awólọ́wọ̀ wípé àwọn bàbá tiwa náà ń lọ. Ṣe mọ̀ pé ọba tí wọ́n láwọn dá dúró ná, ilé tiwa wọ́n ti bí ìyá rẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn èmi gbọ́ lẹ́nu àwọn bàbá mi ni. Àbúrò bàbá mi kan ń bẹ, òun tún mọ̀tàn ju bàbá mi lọ. Bàbá wa tá a máa ń pè ní bàbá wa Wàhábì Sítù, bàbá ń di ìsìn, ó tún mọ̀tàn ju àbúrò ló jẹ́ sí bàbá mi. Ọdún 2 bàbá mi gbà lọ́wọ́ ẹ̀, ó tún mọ̀tàn torí òun máa ń gbé àtùpà tẹ̀ láwọn àgbàlagbà ni. Àwọn sọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn fún mi. Wọ́n wá lọ bá Awólọ́wọ̀, àwọn àáfàá wa lọ bá ibi tí wàhálà táwólọ́wọ̀ náà ti sẹ́nu. Ẹ jẹ́ ká jọ bọ́ bá jẹ́ mùsùlùmí, mọ́ sọ pé tẹ̀wọ̀n ẹlẹ́sìn ìbílẹ̀ báwo. Bọ́ bá jẹ́ Christian, mọ́ sọ pé ti mùsùlùmí báwo. Bọ́ bá jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, mọ́ sọ pé ti Christian báwo. Kájọ fọwọ́sowọ́pọ̀ ni, torí pé kíní a máa lọ bẹ́ẹ̀ lọ́rọ̀ agbára, ó lè lọ ọ̀tún, ó lè lọ òsì, ó lè lọ òkè, ó lè lọ òdò. Nígbà tí àwọn Bọ́lá Ìgè ń ṣèjọba, ta ló lè sọ pé Ṣèyí Mákindé náà ó lè lé ìjọba ọ̀hún tó ń lò lónìí? Nígbà wọn, Ọlọ́run ló mọ iye ènìyàn tí ó tún lò lẹ́yìn Ṣèyí Mákindé. Ọlọ́run ló mọ iye ènìyàn tí ó tún lò. Àwọn ọmọ mi ń bẹ, ọmọ mi ń bẹ ní ìsìn, òun náà máa wo gọ́vnà wa Ṣèyí Mákindé, yóò máa wo Sanwó-Olú, yóò máa wo Abíọ́dún, yóò máa wo Adémọ́lá Adélékè, yóò máa wo àwọn gómìnà wa báwọn lórí móhùnmáwòrán, lórí social media ni, tóun náà ó sì di gọ́vnà lọ́la. Ó sì ń bẹ ní primary school báyìí. Náà pé mọ́mí sí gọ́vnà á ti tóbi Ọlọ́run ọba. Wọ́n bá lọ bá Awólọ́wọ̀, bá ní àwa là padà sí ibú, àwa la máa fi kàn yàn. Ẹ máa gbọ́ o, tí a bá fẹ́ kó padà, yóò padà. Tá a bá sì fẹ́ kó padà, a fà padà sí ibú wa kan náà, kò ní padà. Àwọn àfàbà ní kọjọ pé tí ẹ là ń ṣe, a sì ṣàtìlẹ́yìn fún. Awólọ́wọ̀ wa ní ẹ jẹ́ kí wọ́n dá ẹjọ́ tí ń bẹ ní ẹjọ́. Àwọn àfáà wa ní tí ẹ gbé ẹjọ́ bá ní wọ́n mọ̀ dá padà ńkọ́? Awólọ́wọ̀ ní àlù agbára á dá padà. Ìwọ náà ló ní adájọ́. Nígbà wọn dá kí Aláàfin Adéyẹmí kejì, wọn láwọn yọ ní ọba, kí wọ́n wá gbé lọ sí Iléṣà, kí wọ́n wá máa sanwó oṣù fún lábẹ́ ìjọba Awólọ́wọ̀. Àwọn òyìnbó ètí ìlọtán gbà náà o, ṣùgbọ́n a ti ń ṣèjọba. Àwọn òyìnbó mọ́nítọ̀ pé sẹ́yìn lè ṣèjọba yìí. Ọba rí bẹ́ẹ̀ ló bá bí àwọn àáfàá, àwọn tọ́lọ́ ń gbélé ayé lọ́wọ́. Ọlọ́run tí wọ́n bínú sí wa. Ìjẹ́ níṣẹ̀ṣe ni, ìjẹ́ àwọn àáfàá ni, ìjẹ́ àwọn wòlíì tó dúró déédéé ni. Ọlọ́run tí wọ́n bínú sí wa. A ní rí bínú àwọn tọ́lọ́ ń gbé ayé lọ́wọ́. Àwọn tó wá borí jù làwọn olóṣèlú, àwọn gangan láyé lónìí. Ìjọba amúnimóògùn, Ọlọ́run tí wọ́n bínú sí wa. Ṣùgbọ́n bá a ṣe pín, bá a ṣe wà ní South West, Èkó federal ni. Ó níbi tágbára Awólọ́wọ̀ ọmọ lẹ́kọ̀ọ́. Ẹ lọ wo orin Bọ́lájí Johnson àti Dr. Sikiru Ayinde Barrister, federal government yóò máa ní wọlé wa o, à ń ṣètò Bọ́lájí, à ń ṣètò. Barrister àti kíní wọn kọrin kí Bọ́lájí Johnson gbà yẹn. Àwa tá a bá mọ title record ti Barrister yẹn tó ti kí Bọ́lájí Johnson nígbà wọ́n ṣe gazette lórí ọ̀rọ̀ ilé Èkó, torí àyàn lọmọ wúrà ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Àwa tá a bá mọ title ti Barrister yẹn, já bá wa type ẹ̀. Ìní àwọn tó wá wà tí wọ́n ń bá ìjọba federal ṣe ni wọ́n wá lọ gbé Adéyẹmí, wọ́n gbé kábíyèsí kù òǹbí tí wọ́n wà, wọ́n gbé wọn lọ sọ Èkó lọ́dọ̀ Núrù Aláwo. Ibẹ̀ wá ni wọ́n wà. Wọ́n wá lọ sẹ́mọ̀ pé ìjọba Western Region ló dáa, àwọn náà wá lo agbára federal, wọ́n wá tún ẹjọ́ yẹn dá pé kí wọ́n dá Aláàfin padà. Aláàfin win ní case yẹn.
Kí wọ́n dá Aláàfin padà sórí àpèrè rẹ̀. Ibi tí wàhálà ti wá ṣẹlẹ̀ ní ká ṣọ́ra. Ní tí máa ń bà mí lẹ́rù nu, tí máa ń bà mí lẹ́rù nu. Ṣàdédé Aláàfin títí ń múra póun ọ lọ, èmi gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà ńlé wa ni wọ́n kàn kú lójijì gbàm, lẹ́yìn tí ó sáré tó ti wí ní ẹjọ́ ló bá kú lójijì gbàm. Nígbà wọn fọbalẹ̀ àkọ́bí rẹ̀, àrẹ̀mọ rẹ̀, ọ̀dà sóun ti kú, ó yẹ ká lu àrẹ̀mọ rẹ̀ kọjọba ńgbà náà. Àrẹ̀mọ rẹ̀ náà bá tó fò sálẹ̀, ó kú gbàm. Gbogbo ayé wa fura pé àwọn Awólọ́wọ̀ ni wọ́n pa á, nẹ́sì pàrẹ̀mọ rẹ̀ pé àwọn ń bìjà Bọ̀dé Thomas. Gbogbo ibi tí wàhálà ilẹ̀ Yorùbá ti ń bẹ̀rẹ̀ rèé o. Ìyún ti ń bẹ̀rẹ̀ o, wàhálà ń bẹ̀rẹ̀ ń bẹ̀ o. Ṣé ẹ wá ti rí i pé wàhálà ti wà láàrin Awólọ́wọ̀ àti àwọn ìdílé ọba lọ́yọ̀ọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọ̀yọ́ tí wọ́n ń jà nígbò ojú wọn ti wálẹ̀, ó yé wọn. Báyìí bá tiẹ̀ ní Adéyẹmí sẹ̀sárẹ̀mọ́ rẹ̀ sẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run èé sọba alábòsí. Ọdún tó yẹ kí Adéyẹmí ó lò kejì ó lò lórí àpèrè, Ọlọ́run wá ní kí ọmọ rẹ̀ Àtàndá Adéyẹmí kẹta kó lò. Kò tí ì sí nínú ìtàn Aláàfin kankan ọ̀pẹ́ tó Aláàfin tó gbéṣẹ́, kò sí nínú ìtàn. Ọlọ́run èé fìyà jẹ èèyàn gbé. Ṣe ti rí báwọn? Wàhálà yìí wá ń ṣẹlẹ̀. Aláàfin àtàwólọ́wọ̀ ọ̀tá, Awólọ́wọ̀ àti bàbá wa Ọ̀ọ̀nìṣà Adésọjí Adérẹ̀mí ọ̀rẹ́, àwọn sì kàwé. Bàbá tó bí mi gangan ní máa ń ròyìn bàbá wa ọba Adésọjí Adérẹ̀mí fún mi pé nínú ọba tó rí gbàlò, ọ̀kan pàtàkì ní Adésọjí Adérẹ̀mí. Tọ́ra àwọn Awólọ́wọ̀ darí àsíkí sọ́dọ̀ rẹ̀ láti lè gbé ipò Olúfẹ̀. Ọwọ́ á wà bẹ́ẹ̀. Ẹ máa wo case yìí o. Awólọ́wọ̀ àtàdésọjí Adérẹ̀mí ọ̀rẹ́, Awólọ́wọ̀ àti Ọ̀yọ́ ọ̀tá. Ṣẹ́ǹdé torí tá a bá sọ kò ní yá Àdàmú tápà tí èsàrà wa. Now, Adésọjí Adérẹ̀mí jẹ ní ọdún 1930, ó gbéṣẹ̀ ní ọdún 1980. Awólọ́wọ̀ lọ ẹ̀wọ̀n, ó dé. Múrítàlá, wọ́n pa Múrítàlá. Ọbásanjọ́ débẹ̀, àgbéjọba fáwọn olóṣèlú ní 1979, wọ́n gbé fáwọn olóṣèlú. Bọ́lá Ìgè di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun tòní àti ìpínlẹ̀ Ọ̀yọ́ tòní tí wọ́n jọ wà papọ̀. Ọmọ Ìjẹ̀ṣà ní Bọ́lá Ìgè. Bọ́lá Ìgè sì ní ọmọlẹ́yìn Awólọ́wọ̀ ní Ọ̀ọ̀ni àti Aláàfin ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn wà ní ká. Bọ́lá Ìgè sì gun orí àpèrè gómìnà ní ọdún 1979. Lẹ́yìn ọdún kan tó gorí àpèrè, 1980, ìní kábíyèsí Sir Adésọjí Adérẹ̀mí ló bá wàjà. Ọba tó sì jẹ ní ọdún 1910 sí ọdún 1930 iná ní Adémilúyì Ajagun. Ayé rẹ̀ náà ni a bẹ̀rẹ̀ sí ní lórúkọ Yorùbá. Nígbà tí Adémilúyì Ajagun kú, wọ́n ránṣẹ́ lọ sí ọ̀dọ̀ Òòrè Ọ̀tún Èkìtì. Nígbà tó rí bẹ́ẹ̀, wọ́n ẹ̀pá ti wà, wọ́n ní láti pe bí wọ́n ṣe máa ń ṣe, wọ́n pe gómìnà o, báyìí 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 ló ṣẹlẹ̀ o. Tó bá rí bẹ́ẹ̀, kí lẹ́sìn á ránṣẹ́ lọ bá ọba Ọ̀tún Èkìtì ni. Tẹ́ bá wá ránṣẹ́ lọ bọ́ tó à òní ọ̀wà ẹ̀ṣẹ̀ wà ránṣẹ́ sí Aláàfin. Alá what? Aláàfin, Aláàfin of what? Aláàfin of Ọ̀yọ́ ń bà kẹ́ à nígbà tọrọ máa Awólọ́wọ̀ ni Bọ́lá Ìgè náà ń bìjà Awólọ́wọ̀. Ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra, ká ṣọ́ra gidi gan làwa fi ń sọ̀rọ̀. Mò ń sọ fún yín pé èmi gan ogún ilẹ̀ Yorùbá ni mí. Ṣé Gani náà bà mí lẹ́rù? Mi ìmọ̀ tí wọ́n gbé lé mi lọ́wọ́. Ìjọ wọn ti gbé lé mi lọ́wọ́, wọn ti gbé mọ́ wẹ̀yìn tí gbé kí ni. Mo tún retí àwọn àfọ̀ṣẹ yín o. Ó dùn o, ó dùn o. Oògùn oorun ni mo sùn wọ̀ọ́rọ́wọ́ o, mo sùn wọ̀ọ́rọ́wọ́. Ìwà ni Bọ́lá Ìgè bá bọ́ sórí rédíò ló bá kéde wípé Ọọ̀ni ti wàjà o, la bá ba àṣà tá à ń bá bọ̀ láti bí ẹgbẹ̀rún ọdún kan la bá bàjẹ́.
Torí ìjà tí ń bẹ láàrin àwọn olóṣèlú lọ́ba ba àṣà yìí jẹ́. Wọn ò ránṣẹ́ sí ọba Ọ̀tún Èkìtì. Ẹkú lè nírọ̀ ọmọ ń pa o, ẹ lọ Ilé Ifẹ̀ o. Ẹ lè nírọ̀ ọmọ ń pa o, Ọ̀tún Èkìtì ò jìnnà o. Ẹ lè nírọ̀ ọmọ ń pa, ẹ lọ Ọ̀yọ́ o. Ní bá ba àṣà yìí jẹ́. Ọ̀ọ̀ni míì wá tún jẹ ní ọdún 1980. Iná ní bàbá mi Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì ọba jẹ. Nígbà tó náà wá wàjà ní ọdún 2015, gómìnà kan ò tiẹ̀ dúró ká tiẹ̀ ṣe kí ní social media ti fọ́n Ọ̀ọ̀ni ti wàjà o, Ọ̀ọ̀ni ti kú o, wọ́n sà ń gbé. Ọ jẹ́ pé ọba méjì láàṣẹ fún nínú ọba 50 tó ti lọ. Bàbá wa tí ń bẹ ń bẹ lónìí ní ọba 51, 51. Àmọ́ kò tó rí bẹ́ẹ̀, àwọn kan ń bẹ tá a yọ kúò, ọ̀nà ibòmíì lèyìn. Bẹ́ẹ̀ náà ló sì ṣe rí lọ́yọ̀ọ́ náà. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò sì mọ̀ pé obìnrin jọba Ìjẹ̀bú rí, ṣùgbọ́n ọ̀rọ̀ ǹpọ̀tọ̀ ní yù ti Ọ̀yọ́ kìí sobìnrin o, ọkùnrin ni. Ọ̀nà ibòmíì lèyìn, mo ti sọ gbogbo yín o. Bí wọ́n ṣe wá ba àṣà yìí jẹ́ nù torí ìjẹ́ olóṣèlú. Gbogbo ń tó yẹ kẹ́ ẹ mójútó táwa ń sọ fún yín. Ọ̀dà tá a bá sọ eléyìí náà ní ìsìn, ẹni tí ó bá gbọ́ rí, tá a bá sì sọ ní ìsìn, ẹ wá wo bí Ọ̀tún Èkìtì ṣe rí lọ́dọ̀ ọba Ọ̀tún Èkìtì. Òòrè mọ́ba Ọ̀tún Èkìtì kò ní í mọ ipa rẹ̀ yí pé tí Ọ̀ọ̀ni bá fi lè wàjà, wọn ò gbọ́dọ̀ kéde fẹ́nìkan, ó ní ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ fojú rí. Yọ wá ní o, yọ wá sí Ilé Ifẹ̀ ní o. Ṣùgbọ́n Aláàfin ò ní wá, ọba Benin ò ní wá. Wọ́n ránṣẹ́ sáwọn méjèèjì. Nígbà oníṣẹ́ bá lọ, tó bá dé, ni wọ́n tó kéde fáyé. Ìdí nu tó sọ pé yín máa ń gba oṣù 6, yín máa ń gba ọdún kan kí wọ́n tó lè sin ọba. Ìdí nu tọ́ra àwọn ọmọ rẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé bàbá wọn ti lọ. Mo rò pé létí, àwọn ọmọ gbọ́dọ̀ mọ̀ pé bàbá àwọn ti lọ o. Ẹ wá dákun, ẹ bá ń bí Àdàmú o. Òòrè mọ́ba wọ́n ránṣẹ́ sí pé Ọ̀ọ̀ni ti wàjà. Òun ni ó sì já mọ̀ pé Ọ̀ọ̀ni ti wàjà lóòótọ́. Kí ni ó fi já mọ̀ pé Ọ̀ọ̀ni ti wàjà o? Wọ́n ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́. Kí ni tí Aláàfin Ọ̀yọ́ ṣe yọ kàn sọ pé ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, Ọ̀ọ̀ni ti lọ o? Bìí nínà ẹ sọ fádàmú Tápà àtàwọn ọmọ rẹ̀, ẹni wọ́n wá sọ fún wa. Ìtàn ni ò jẹ́ o, ìtàn ni ò jẹ́ o, ìbá ṣe bí ọlọ́ba, ìtàn ni ò jẹ́ o. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi kan lónìí nígbà àwọn oní sinimá tànà tẹ́ni ọmọ gbé ₦5, owó tí ò tó ra pure water, ọmọ gbé ₦10, ọmọ gbé 1,000. Èmi ẹ̀rí tí kù mí. Bàbá yìí kan send 100,000 sí mi ni wípé owó ńlá ńlá ni kọ́ ọmọ gbé. Ààrẹ Lájí Abbas lórúkọ mi o. Ó boríborí dáná tàn sí jù, dáná tàn sí gbó, ejò kan ò ní rọrùn rè pé láyè kó dúró. Bákan náà, ṣe gbàgbé ètò tá a fẹ́ ṣe pàtàkì tàwọn ọmọ Yorùbá, ojúṣe gbogbo wa ni láti dá sí i. Mo dúpẹ́ lọ́wọ́ àwa tá a ti ń dá sí ètò yìí pàtàkì. Ẹ tún já gbọ́ jíngù yẹn ti ń bí wọn nínú nù.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má lébi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúwàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn baba wa pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣà gúnyán jẹ. Kọ́rọ̀ wa má di pé àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ kájọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Bẹ́ẹ̀ ni o, pàtàkì tàwọn ọmọ Yorùbá, ètò ńlá tá a fẹ́ kó mi gbogbo ayé tìtìtì ní ojúṣe gbogbo wa ni. Àwọn tá a bá fẹ́ dá sí, ẹ já pè mí lórí WhatsApp number mi, +234802368.
7432. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ń pè mí o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá. Mo dúpẹ́ àwọn òṣìṣẹ́ aláàbò, mo dúpẹ́ o. Kókó lárọ̀ tá lè sáwọn oní erémọdé èyí tẹ́ wí lè sí o, kò kú jẹ nǹkan kan. Ẹjọ́ yín rèé o, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Yèyé Dára ń bẹ, Awíkókó ń bẹ, Kóìkì ń bẹ, ààrẹ Almaroof ń bẹ. So kò ṣe nǹkan kan lórí tèmi nìkan. Ẹ pawọ́pọ̀ àtàgbà àtọmọdé yín bẹ́ẹ̀ bá pa wọ́pọ̀ wò tó kàn kúkú kan ń bẹ, kúkú ayé là ń pè, kò dúró bó tó báyìí lọ. Ibẹ̀ tá a kò yí sínú àwọn òfin yín pamọ́ fúngbà díẹ̀ nípẹ́ ìdalẹ̀ láàmú. Ààrẹ Laji Abbas, títí ìgbà tá a tó pàdé, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta.